And they did series of tests according to that video you played the last time. And Naira said they took him out of that process. Have you forgotten? You played a video once like that. I've forgotten, probably last month or so. And Naira Marley himself said they offered to help Mohbad by taking him, like when they said it was even his people that told him that.
Okay, hold on, hold on. Let's hear again. Hold on, please.
1 hour ago lòún fún ẹnu pé 1 hour ago lòún fún ẹnu pé fẹ́ parẹ́. Ó sì ti surround rẹ̀ pẹ̀lú same thing tó ń stress ẹ̀.
Wetin dey speak sef?
Ṣàlàyé fún wọn pé last time bó ṣe fídíò sí pé anything happen to you, Naira Marley àti Naira Marley àti Nísìnyí.
Which kind English this one dey speak?
Okay. All right.
He said you surround yourself with people who are stressing you.
God bless you.
So the same people that were stressing him will be the one that will also go back to Naira Marley and tell him that this guy is having a delusional, is delusional, is having mental problem.
God bless you. God bless you. God bless you.
The people that were stressing him are the one
Thank you, sis.
Yes.
Please, let's come back.
just like they said they sold it to us Also that he has mental
4 hours already.
Mental challenge.
issue. Mental challenge. Just like and the same person that you said that has mental challenge is singing every day.
Well,
Is going to show. He never, there is no indication to what you guys are saying about him. So it could have been what they told him about what they were told Naira Marley about him that Naira Marley is referring to, because he did say you are still with the people that are stressing you, Including Wunmi.
God bless you. Stressing you.
Wunmi, Thank you.
Wunmi.
And then let me tell you,
And even said, see, and even said another thing that àlàyé máa gbóbìnrin tí wọ́n máa dún wọn pa kókó wọn pa ṣé òkú rèmi pẹ̀lú different ọmọ everyday ni.
You are a king. You are a king.
Pure, pure life, pure reality check.
And then to even say this, you see, nobody is absolving Naira Marley pé bóyá pé kó yá pé kò bully Mohbad. Nobody is saying that. But all what we are saying is that when we are talking about the death of Mohbad, Naira Marley, in my own opinion, his hands are clean. Sam Larry,
You are right.
Sam Larry that was seen in a video bullying Mohbad, tó ń sọ pé Zlatan kò bí Zlatan máa lọ. He mentioned there, ó mention orúkọ bámbẹ̀, ó ní látọ̀dọ̀ bákínní kan lélẹ̀, Sam Larry máa lọ, kò sọ pé látọ̀dọ̀ Naira Marley lélẹ̀. The message was clear.
Ọlọ́run máa pẹ́.
Yes, now the message was totally clear.
Ọlọ́run máa
He did not say this from Naira Marley o. Ó dárúkọ tán ni.
Dìde ń bẹ̀ yẹn Máa lọ, dìde, dìde.
Ẹ ó ní látọ̀dọ̀ bákínní lélẹ̀.
Ọba Ẹlẹ́gùṣì ó sọ̀rọ̀. Yes.
Ó sọ pẹ̀lú àṣẹ ni, ó sọ pẹ̀lú authority. So he has been bullying Mohbad all along. Mohbad at times will be thinking pé it was from Naira Marley. Meanwhile, it was from Oba.
Kò mọ̀ kó máa já sí kò mọ̀ kó máa já sí kú gan.
People say this Wùmí dẹ̀ ló wà ní bully yẹn káàkiri. Wùmí, let me tell you, if they tell you that Mohbad was forgetting the lyrics, ó tó bẹ́ẹ̀ o. Nígbà tó yẹ pé Mohbad bá dénúlé, kò ní nísìnyí, á tún déta, wọ́n á tún nà án. Báwo ló ṣe ń gbàgbé lyrics?
Èèyàn tó ń jẹ Piriton lójoojúmọ́.
Ah ah.
Bẹ́ẹ̀ni.
Vengeance.
And the music, remember his petition also said that his petition also mentioned the same name.
Vengeance. Vengeance. ọ̀rọ̀ àwọn people yẹn. Ah, irú Naira Marley, àwọn Naira Marley mọ̀ ṣe wà yẹn. Ah, tèmi kàn máa yàtọ̀ díẹ̀ tẹ́ bá lọ wò. It's like now Naira Marley, wọ́n take advantage àwọn Naira Marley ni, because Naira Marley, tẹ́ bá lọ wo Mohbad, òun àti Zinoleesky, wọ́n ó ti ń bá wọn jà náà. Ṣe understand sí? Mohbad fúnra rẹ̀ ti ń bá wọn fà á tí wọ́n ti jọ wọ́n ti jọ ń
Wùmí náà ló kọ sí wọn. Wùmí ló kọ yín wọn síra wọn.
Wùmí ni.
Wùmí ni.
Yes, òun náà ni mò ń sọ, wọ́n ti jọ ń fà á. Ṣe understand sí? So kò sẹ́ni tó bá sọ pé Naira Marley mọ̀ ń pa ẹ̀, ẹni ẹ̀ náà ò wrong. Wọ́n take advantage pé ok, Naira Marley ti ń bá jà o, Naira Marley ti ń ṣe léyìí o, Naira Marley ti ń ṣe gbogbo léyìí o.
Please, let's come back. Just a minute, please.
Wọ́n dẹ̀ ti pack gbogbo ni Mohbad jọ. Mohbad, wọ́n ti bá pack ẹ̀ pa, àwọn máa pa. Wọ́n ti arrange fún Mohbad, wọ́n máa pa Mohbad. But Naira Marley náà ń bàjá, àwọn yòókù wọn, àwọn kìíní wọn lọ nà káàkiri. So wọ́n ti bá wọn gather evidence yẹn kalẹ̀ fún àwọn tó dẹ̀ máa pa Mohbad. Àwọn ti arrange ara wọn pé àwa máa pa Mohbad ìjọba yìí. Then wọ́n ti ní evidence kalẹ̀ láti back everything up. Tí understand ṣe? Wọ́n ti gbogbo evidence yẹn, wọ́n ti keep ẹ̀ kalẹ̀ pé nǹkan táwọn máa gbé kalẹ̀ ní, nǹkan táwọn máa gbé kalẹ̀ ní, which is true.
Confirm.
Which is true pé Naira Marley ó ń threaten gbogbo ẹ̀.
Bàbá Mohbad ló ń bẹ̀bẹ̀ ń bẹ̀ yẹn. Wọ́n ti ní gbogbo fídíò ẹ̀, wọ́n ti keep fídíò yẹn. Bàbá ló ń bẹ̀bẹ̀, mọ̀mọ́ ló ń bẹ̀bẹ̀. Naira Marley fún màmá lówó gbà tí wọ́n jáde, òun àti bàbá jọ ń jà sóhun, mọ̀mọ́ gbé owó pamọ́ tó gbogbo everything yẹn, wọ́n ti ní evidence. Mi ti kó ti pa gbogbo everything kalẹ̀ pé tó bá ṣẹlẹ̀ o. Then Ìyábọ̀ Òjó òun gangan.
Winners. Tí mo ti mọ̀ pé Naira Marley love mo, ó pe daddy mú un pé ẹ̀ló Marlians ló ń sọ̀rọ̀, tọmọ yẹn sọ fún mi pé òun ti ya tattoo.
Ẹ ṣe èyí tẹ̀ ń sọ yìí, kò sẹ́ni tó máa báyàn ṣiṣẹ́, kò sẹ́ni tó máa báyàn ṣiṣẹ́ tó yẹ pé èmi náà mo ti ṣiṣẹ́ ọwọ́, tó yẹ pé ẹni tó ń bá mi ṣiṣẹ́ yẹn, ẹni yẹn gangan di mí, no matter how tó bá fẹ́ kó lọ́dọ̀ mi, á máa mọ̀ kọ̀ ọ̀nà báwọn lọ́mọ ìṣe máa kó lọ́dọ̀ mi tí mi ò ní fọ́ iṣẹ́ yẹn gan. Kò ṣe bóyá ó máa ní èjì o, iṣẹ́ ogun iṣẹ́ ní èjì tó yẹ pé yẹn gan mọ̀ yìí pé à kò sí nǹkan kan fún yín mọ́ ọmọ yẹn.
Good, but the threat pé tó ń gbé ẹ
ọmọ yẹn fi pẹ́ dá, but wọn ò fẹ́ gbọ́ yín mọ́. Àwọn ọmọ yẹn ló ń gbórúkọ yín jáde, ọmọ yẹn dẹ̀ hot lọ́wọ́. Ẹ ó wá lóun fẹ́ lọ nítorí obìnrin kan, obìnrin yẹn dẹ̀ ti finish pé kò sí ẹ mọ̀, ó dẹ̀ ní ibi tẹ̀lé ṣe mọ́ even bàbá yìí gan, gbogbo àwọn tó pọ̀ bàbá báyìí mo kàn wò wọ́n ràn ní.
Ẹ má jẹ́ ká
Ó níbi tí ọmọ máa délẹ̀, ó ní lẹ́kùn tó ọmọ máa dé tó ọmọ bá lówó lọ́wọ́, tí yóò bá ní nǹkan kan, ẹ̀yìn ò lẹ́nu ọ̀rọ̀ lórí ọmọ o tí yóò bá lówó lọ́wọ́.
Demisi, Listen, one minute.
Mr. Winners.
Yes.
Do you know that there's somebody at the show that night that was screaming,
Sam Larry máa pa dànù.
"You're going to die tonight"?
Yeah.
Wọ́n máa pa ẹ́ lálẹ́ yìí. Wọ́n máa pa ẹ́ lálẹ́.
So, which means it's been premeditated. Somebody knew.
Yes, that something will happen that night.
But Prime Boy sọ̀rọ̀ yẹn lánàá.
But let me, But let me tell you guys something.
Prime Boy Prime Boy ó mention something like that lánàá.
But let me be honest.
Prime Boy sọ̀rọ̀ yẹn lánàá.
Winners, winners.
Prime Boy ní ẹ̀rù ń bà á.
Winners, you má bínú. Ẹ ká wà honest ẹ̀. Mohbad òun ló dalẹ̀ o. Ó kù oṣù 3 tó máa fi kúrò ní Marlians lórí pé òun ò ṣe mọ́ o.
Ó ní ṣe mo ṣàfọ̀rọ̀ mi lọ ẹ́.
Wùmí náà ló kó sí lọ́rùn.
Wùmí ló fọ̀rọ̀ lọ.
Wùmí ló manipulate, ó kù oṣù 3 tó mọ̀ máa fi ṣe tán. Òun lè manipulate bọ̀bọ̀ yẹn. Ẹ jọ
Free agent. Free agent.
Obìnrin lágbára o, ẹ má jẹ tàn yín o, ẹni tó bá lóbìnrin lágbára ń tàn rẹ̀ jẹ ni o.
Ẹni tó mú Samson balẹ̀ ní ayé ọjọ́ sí.
Mr. Winners dey continue. Mr. Winners.
Vengeance, nǹkan tó kọ̀ sẹ̀ ni pé oyún yẹn, ó tètè gbúdọ̀ tètè gbóyún yẹn kúrò ń bẹ̀ yẹn kan. Oyún yẹn ló jẹ́ kí kinní ẹ̀ tètè yá láti pa Mohbad. Oyún yẹn ni ó fẹ́ tètè gbóyún yẹn kúrò ń bẹ̀ yẹn. Yes, oyún yẹn ni òun ni Wùmí sáré.
According to my
The music, clap for this, Joe, clap for that.
According to my sister said that alẹ́ ọjọ́ tí Mohbad fẹ́ sọ èèyàn tí Wùnmí ń dó ní Marlians, onípalẹ̀ ọjọ́ yẹn ni Wùnmí, òun àti Wùnmí àti Mohbad ni wọ́n jọ ń fẹsẹ̀ rìn lọ sọ́dọ̀ Maisi. Wùnmí wá rí sí fún kàn pé àwọn NDLEA ti wọlé. Ọjọ́ yẹn náà dẹ̀ náà ti láfíà ọjọ́ kejì náà ni wọ́n ní pé Mohbad ti ya wèrè tó ní kókó dédé bẹ́ẹ̀ síta. Ọjọ́ tó kọ́kọ́ bẹ́ẹ̀ síta yẹn, tó nípa àwọn ní amálì ilé òun pé kí nìkan kankan yẹn, ó ní pé òun àti Wùnmí ni wọ́n jọ wà nínú apartment tọ́jú ẹ̀.
Á òmí yẹn gbowó. Ó gbéṣẹ́ lé Mohbad lórí gidi.
Ọlọ́run jù.
Ẹ̀rí ìjọ yẹn náà ló dẹ̀ ń sunkún, tó ń pariwo, tó ń sunkún, tó fi wá ń sọ ní the other side pé, but you see that she stood behind him.
Kò dẹ̀
Ní that's gbogbo.
No, ó pariwo pé Cynthia too is there. Cynthia too is there.
Òun ló pe olè kó wá jà, ó tún polóko kó wá mú.
Olóko kó wa mọ̀.
Kò dẹ̀ sí nílé.
Ọ̀ ṣé kò nídìí kan tiẹ̀ invite ọmọ Wùmí ni? Àwọn àti Yàtúndé yẹn, àwọn náà pa bọ̀bọ̀ yẹn.
Ìyá Túndé gbẹgbẹ tiẹ̀ wà Nàìjíríà.
Yes. Yàtúndé àti màmá Wùmí, ó yẹ kán invite àwọn bíbí, àwọn náà pa ọ̀bọ̀ yẹn.
Àti bàbá Liam.
Àti débẹ̀ sẹ́, a máa débẹ̀.
Àtijọ́ parí yẹn.
God bless you.
Bàbá Liam wà bẹ́ẹ̀.
God bless you.
Àti wọ́n débẹ̀.
God bless you that you said that.
Àti wọ́n débẹ̀.
It's one day at a time ni. Oh, shit. Wọ́n máa deport ẹ̀ wálé.
Ẹgbọ́n nǹkan tí Kàrímọ́ sọ náà, even ṣé rí ibi tọ́rọ̀ yìí ń lọ yìí, ibi tọ́rọ̀ yìí ń lọ yìí, màmá Mohbad gan mọ̀ pé lára àwọn ọmọ máa jẹ̀yà ń bẹ̀, because àdúrà dàrúsà wọn ò rí ọgbọ́n yẹn dá.
Ẹ má worry.
Kò sí nǹkan tó fẹ́ ṣe, wọ́n bá padà get ẹ máa rí pé àmúkù yẹn máa lọ sí i.
Kí ló dé tí màmá yẹn tó travel ní Thursday tí ẹni tí ìmọ̀lẹ̀ kú
Òun ló jẹ́ kí òun ló jẹ́ kí
Ọkọ ọmọ ẹ kú.
ní the following Gbogbo ọmọ sí It's all
Ọkọ ọmọ ẹ kú. Jẹ most.
Gbogbo àwọn tó dẹ̀
pre-planned.
And up till now, kò dẹ̀ sọ̀rọ̀ síta.
gbogbo àwọn
Up till now.
Gbogbo àwọn tó Gbogbo àwọn tí yẹ kéèyàn suspect in case ìgbà tó ṣẹlẹ̀, kò sí èyí tó wà Naija.
Ọmọ ti gbé wá.
Àwọn tó wà ní Kenya wà, àwọn tó wà ní Europe wà, àwọn tó wà ní everybody wá ń claim alibi.
Wọ́n ti mú date tó máa pa.
There is a question. The music. Manager Mohbad, ṣé ó lọ, ṣé ó wà ní show Ìkòròdú yẹn àbó wà?
Hello, good afternoon, everybody. Ẹ má bínú o, I just want to say something. Ẹ ń sọ̀rọ̀ nípa mummy Wùmí, mummy Cynthia yìí pé kò dá sí. Ṣé ẹ ti gbàgbé nípa gbogbo nǹkan tí Kàrímọ́ sọ nípa woman yìí? Ó Kàrímọ́ ló jẹ́ ká mọ̀ pé ó ní mumsy àwọn, ó ló máa ń gẹ Anita Jones àbí Grace Jones dẹ̀ ni nígbà tó wà ní young, tó wà ní police officer. So ó máa ti fi oògùn, ó máa ti fi kí gbogbo àwọn top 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 officers yẹn. So àwọn náà shut everything up. Ó ti fi ìdí kí gbogbo wọn.
Èmi disagree, èmi disagree,
Bẹ́ẹ̀ náà ló fún ẹ ṣe
Báwo ó ti kí gbogbo wọn. Disagree báwo? That's why she kept silent. That's why she kept quiet. That's why she's not even coming out to say anything. A good mother would always fight for her kids. So that is exactly what she's done. Ó ti kí everybody.
Òbò làwọn tí ìjòrí òbò àtijọ́ wo?
Please, Mr. Kolu, Mr. Jack.
Ah, bá a lè ṣe sọ̀rọ̀ báyìí, àwọn ọlọ́pàá wa tó jẹ́ pé ògùn àtijọ́
Òbò àtijọ́ wo?
Mr. Jack.
Ẹ jẹ́ máa ká kúrò nínú bọ̀tá and treat. Ẹ jọ̀ọ́, fúnra wa bẹ̀rẹ̀, ẹ jọ̀ọ́.
Ẹ tiẹ̀ ní point pẹ̀lú nǹkan tẹ̀ ń sọ yẹn, ṣùgbọ́n at one point, gbogbo àwọn tó sọ pé kó má bẹ̀rù yẹn náà, gbogbo wọn náà lóyìn máa fi wọ́n lẹ̀. Ó máa dé stage tó yẹ kó oníkálukú máa ju orí ara ẹ̀.
Bàbá Liam ló wà lábẹ́ ikú, bàbá Liam ló wà lábẹ́ ikú.
Jack Olúṣọlá, at 64, Anita Baker ni mo gẹ̀ sórí mi o.
Irọ́, èyí ò ní ṣe yóò ṣàbíamọ gidi ni.
Ṣeré.
Mummy, ṣé yóò ṣàbíamọ gidi ni? Ṣé anything of such or anything similar to such would happen on your side? I hope not.
Ẹ́
You won't come out and debunk it.
Bàbá Liam ló wà lábẹ́ ikú o, bàbá Liam ló wà lábẹ́ ikú, kì í ṣe ìyàwó mi o, ẹgbà bẹ́ẹ̀ o.
Please, I don't want us to
Ó sọ èmi fi mo fi wẹ̀ wọ́n lọ nílé ìsọ̀tún wọn ní láyéláyé.
Please, I beg everyone, let's focus on what we are treating now. Ẹ jọ̀ọ́, akọ̀lẹ̀ máa move from one place to another.
The music ṣe rí ikú Mohbad yẹn, kọ́lọ̀ ń sànù yẹn ni Mohbad tẹ́lẹ̀ náà tí àwọn Wùmí tí wọ́n bá pa bọ̀bọ̀ yẹn, wọ́n máa ṣe padà máa na Mohbad díẹ̀ tó máa fi nà pa náà ni. But ìgbà táwọn yẹn ti rí pé àwọn lè ti ń nà ṣẹ́rí Ìyábọ̀ Òjó tó máa padà bẹ̀rẹ̀ case yẹn, tó máa ṣe everything, ẹ máa rí pé Mohbad ò like gbogbo àwọn bloggers yẹn. Mohbad ò like àwọn bloggers. Ẹ gbọ́ pé Kẹ́mi Olúnlọ́yọ̀ sọ pé ó ní Mohbad ò like mi. Mohbad ò like gbogbo àwọn Ìyábọ̀ Òjó. Mohbad ò like àwọn tó bá ti ń ṣe bí tó máa ti ń rojọ́ kutukutu. Mohbad ò like gbogbo orú nǹkan bẹ́ẹ̀.
Because ìgbà tó ń jẹ̀yà Ìgbà tó ń jẹ̀yà kò sí ètò
Mohbad dá dúró lọ́tọ̀ ni. Mohbad ò like wọn. Ẹ tó gba àwọn ẹ pé Ìyábọ̀ Òjó gan kò ń ṣe pé wọn àti Mohbad ń ta tẹ́lẹ̀. Wọ́n ti plan ikú ẹ̀ gbàtà ni pé wọ́n ti pa tán ní Ìyábọ̀ Òjó náà bẹ́ wọ́n bẹ́jà, àwọn náà gbé lọ gbogbo owó oṣù ẹ̀, everything, àwọn náà gbé lọ náà lọ ṣe everything fún òun àti Wùmí. Wọ́n gbó wọn ẹ̀, wọ́n jọ mọ̀ sí ni, wọ́n jọ finish bọ̀bọ̀ yẹn ni. Àwọn apàtàn wọn sọ pé Naira Marley ọdún Naira Marley náà lè nínú o pé yes, àwọn máa ṣe àbọ̀, wọ́n yára ju Naira Marley lọ. Wọ́n ṣe Naira Marley ló pa àbọ̀ yẹn, wọ́n yára ju Naira Marley lọ ni, wọ́n sáré finish ẹ̀.
Ṣe tiẹ̀ rí, ṣe rí wàhálà tí Naira Marley ti kó sí báyìí? Ikú Mohbad yẹn, ibi tó ti fi Naira Marley sí báyìí, Ọlọ́run nìkan ló lè yọ Naira Marley kó bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run nìkan ló lè save Naira Marley.
Danger, ẹ jẹ́ sọ nǹkan fún yín, ẹ má bínú, ẹ jẹ́ sọ nǹkan fún yín. Ẹ má rí nǹkan tí Ìyábọ̀ Òjó tún ṣe kán fi lè ráyè ní Naira Marley pa. Ó tún wá lọ gbé bọ̀bọ̀ kan jáde, ó tún wá lè Naira Marley pé ó ń lọ tán ju ọ̀bọ yẹn ẹ DJ kìíní kan, DJ ẹ̀hẹ́. Ó tún lọ wú ọ̀bọ yẹn jáde pé lára àwọn tí Naira Marley ba ayé wọn jẹ́ tó ń pa díẹ̀ díẹ̀.
Ó lọ script ẹ̀ jáde.
So gbogbo yẹn kọ́kọ́ ó wá finish Naira Marley, Naira Marley, Naira Marley, Naira Marley.
Ọmọ òun ní lórí bẹ́ẹ̀ ni.
Bàbá yẹn sì kò ẹ má sọ pé
Bàbá yẹn ti wá jáde
Yá, bọ̀bọ̀ yẹn sì, bọ̀bọ̀ yẹn sì, kí ló ṣe Ìyábọ̀ Òjó rí tẹ́lẹ̀ ni?
Kọ́ tó mú bẹ̀ ló gbòòdù rẹ̀.
Ṣé Ìyábọ̀ Òjó rí tẹ́lẹ̀? Ṣé gbogbo wọn mọ̀ tẹ́lẹ̀ fún wọn wáyé pé nígbà yẹn náà ìṣòwò lọ gbé ọ̀bọ yẹn jáde?
Ó ti jáde padà, ó ti jáde padà báyìí o. Ó ti jáde padà báyìí o, tó ti tú ọ̀ká Ìyábọ̀ Òjó. DJ Spinner.
Bíbọ̀ yẹn.
Ó ti jáde, ó ti tú àṣírí wọn o, DJ Splash jàre.
Are you sure?
I'm telling you. Ó ti jáde o.
Ẹjọ́ ẹjá wa.
Wọ́n ló ti jáde Ah, wọ́n ló ti jáde padà tó sọ pé kò pé èèyàn dáadáa Naira Marley o, wípé kò sí nǹkan tó ṣe òun like that lọ́dọ̀ Naira Marley o, pé kì í ṣọ̀dọ̀ Naira Marley ní kí yẹn ti ṣẹlẹ̀ sóhun o.
Ẹ sọ fún wa, ẹ sọ fún wa.
Ah, ẹ jọ̀ọ́, ó ti jáde padà o. Èmi ò ní fídíò ẹni o, but ẹ lè lọ check ẹ̀.
Ah, Nàìjíríà, Ọlọ́run máa kí Nàìjíríà ṣẹlẹ̀ sí yàn.
Ó ti jáde padà o. I'm telling you.
Ẹ wò.
Because kò sẹ́ tó máa gbọ́rù ẹ̀, kò sẹ́ tó máa gbọ́rù ẹ̀.
Kéèyàn wà careful ni, because ibi tó bá ti dà wá sí ńgbà míì, ibẹ̀ ni gbogbo wa kàn máa kọjú sí. Òun lèèyàn ṣe máa kọ script tó yẹ pé gbogbo ẹ̀dẹ̀ máa fall in place. Imagine alọ́lọ́pàá ẹ lè ordinary citizen tó yẹ pé kò lọ sí police college, kò ní police background, kò lẹ́nìtìn, ó lè ṣe investigation within 3 days, kò rí èèyàn tó ní CCTV.
Wọ́n á dá yìí rúbàrúbó.
Ẹ̀yin ọlọ́pàá tẹ̀lé jẹ́ ẹ̀yin forensic expert, ẹ̀yin kí ló ti ń pè wọ́n, detective, years of experience, ìmí inú wọn, kéèyàn tó di CSP, at least wàá lò bí 15 to 20 years in service.
Go back to Nigeria. I want to go so that I can go to Greece and come back before I go to Nigeria. And after Greece, another deal come for him, and he just
Mummy Bọ́sẹ̀, ká sọ̀rọ̀.
Good afternoon.
Good afternoon.
Yeah.
It is well. It is well.
And when,
Thank God for very dark man.
First, it's like the Kenya deal come on board, the Greece deal come on board, the people booking from Ireland that come to me, I say, "Listen, go to them, oh, and not their management. Just anything you want, this is their number, this is his number."
The music olòṣì ní máyì.
Lawyer.
Olòṣì ní máyì. Mo ṣe bọ́ ṣe ní
Oh God, oh God.
Wọ́n jọ papọ̀.
Ṣépè fún yàn lórí app yìí follow, olóṣì yẹn. Wo bó ṣe downgrade Mohbad. Mohbad ti yẹ pé, ah, ká ló mọ Mohbad Naija.
Ẹjọ́ náà ṣé
Àwọn yẹn ní pé na sarcastic. Bí wọ́n pè
ṣé ẹ rò pé ẹjọ́ náà, ṣé ẹ rò pé anybody lè súnmọ́ Ìyábọ̀ Òjó káyé ẹ̀ tún normal mọ́ ni?
Wo
I don't understand.
Ṣẹ́rí question tí wọ́n ń béèrè lọ́wọ́
Mo ṣe understand the vengeance.
Ṣẹ́rí question, ṣẹ́rí reason tí máa yẹn fi, one can say one of the reasons tó fi mú Ìmọ́lẹ̀ wá sí London is kó tó lè access information tó wà lọ́wọ́ ẹ̀, kó wọ́n lè wo wọ́n ṣe máa plan ẹ̀, because wọ́n ti mọ̀ from onset pé àwọn ò ní sanwó iṣẹ́ yẹn fún.
Yes now.
Baby Ayinde were involved.
Yeah, because if that is not the case, why tó máa béèrè pé tó sanwó àbò sanwó?
Was
Yes, mo sanwó. Ó wá bẹ̀rẹ̀ sí í sọ story from Adam. Ah, mo sanwó o. In fact, I have the receipt.
God bless you.
If you want to ask for the receipt, I have the proof.
God bless you.
That is the right answer. But I think they took him to America, to London, to assess how much information he has. Kọ́ wo ẹni tó ń jẹ́ ẹ̀rù, ẹni tó ń bẹ̀rù jù, ẹni tó fìpó wà ní live tó fẹ́ pa òun. And wọ́n lè ti kí lórí wípé ó ti pariwo pé Naira Marley ni. So wọ́n ti wò pé tó bá ti pa báyìí, Naira Marley náà máa sọ. So káwọn wọ́n lè san iṣẹ́ tó iṣẹ́ owó iṣẹ́ yẹn.
Oh, bro. I swear to God Almighty. I swear. Ah, no. Àtàwọn.
Baba Liam kpai Mohbad. That is what I know. Baba Liam kpai Mohbad.
Of course. 100%, Bọ́súnbọ́lá.
They started beating this guy ever since this lady.
100%. 100%.
Wọ́n ti ń disturb ẹ̀ pé kó gbọ́mọ ńlẹ̀.
Wọ́n terrorize ẹ̀.
Òun ló ṣe ń sọ pé èmi ló lodò yìí sẹ́, èmi odò yìí, èmi ló ní.
Terrorist ni wọ́n.
Ẹja bẹ́ẹ̀ o.
Mi ò ní gbé sílẹ̀.
Wọ́n terrorize ẹ̀ ni o.
Òun ó lóun lòun ní odò yìí, òun ò ní fi sílẹ̀.
Brother mi, ẹ jẹ́ àwo ẹ jẹ́ àwo body language.
Mo máa fẹ́ gẹ̀ toyúntoyún ni òun gan náà alátẹ̀júbọ̀ ní ewúrẹ́ ẹran núrù.
Ọ̀gá.
Nǹkan tó ṣe public domain you started.
Kì í ṣojú lásán o. It was not ordinary.
Then gbogbo àwọn àti
Mo sorry ma, gbogbo ẹni tó wà mí báyìí, mo sorry. Ṣojú lásán làwọn most Nigerian women fi ń bọ́kùnrin sùn sí ni.
I'm telling you.
Ṣojú lásán ni àwọn tó wà lé ọkọ gan ló wọ́n ṣiṣẹ́kúṣe ní Nàìjíríà, wọ́n ti wọ́n di norm.
Ah.
Ojú lásán ni àwọn obìnrin tó ń ba ojú obìnrin jẹ́, àwọn ọmọbìnrin, àwọn ọmọ tó wà lé tó ti wọlé ọkọ, tí wọ́n ti wọlé ọkọ, tí wọ́n ti wọlé ọkọ, tí wọ́n ń dẹ́ gbogbo àrà tó wù wọ́n.
I said it yesterday.
And also Wùmí kàn kill him, Wùmí kàn kill him kóun fi collect property Mohbad ní títí.
Bíbọ́kùnrin God bless you.
That's it. She only kill him. Ojú kòkòrò àti olè òun ló pa á. She only kill him to collect the property. That is just it.
Bàbá Liam ní plan títí ẹ̀.
Ó l'accomplice, ó l'accomplice.
Àwọn Ìyábọ̀ Òjó, àwọn náà ní plan títí wọn. So immediately tó ti kú báyìí, wọ́n kàn fẹ́ gbé kọ́kọ́ gbé lórí Naira Marley straight ni.
Ẹ dẹ̀ I said it.
Tó bá kì í ṣe Ọlọ́run, Ọlọ́run tó gba òótọ́ lẹ́nu ẹ̀.
I said it. I said gbogbo àwọn tó ń support Wùmí, gbogbo wọn ló ní point of interest wọn lọ́tọ̀ọ̀tọ̀ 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 lọ́tọ̀ọ̀tọ̀. I'm telling you, all of them are working for their interest. All of them.
I swear, I swear you are right.
All of them.
Bukky already said it that Wùmí, má jẹ́ kó yẹ ẹ́ lẹ́nu o, Ìyábọ̀ Òjó tó ń gbé ọmọ ẹ̀, ó ti máa gé irun ẹ̀ torí ìjọ́ tó bá fẹ́ lélẹ̀ ẹ̀.
Kò sí lọ́bẹ̀.
Ìjọ́ tó bá fẹ́ Yes, ìjọ́ tó bá fẹ́
Yà ẹgbọ́n ẹ̀yin náà gbẹ́bẹ̀ yẹn àbí?
Àárọ̀ yìí mo
lélẹ̀ ẹ̀ kó tó máa fi lélẹ̀ ẹ̀ nìyẹn.
Exactly.
Ẹ má bínú.
Bí Ìyábọ̀ Òjó dẹ̀ ṣe máa play game yẹn nìyẹn, last card nìyẹn.
Ẹ má bínú. Spicy gist, ẹ má bínú. Petition yẹn Petition yẹn, tó bá ní petition yẹn lọ́wọ́, ẹ jọ̀ọ́, mo fẹ́ mọ date yẹn gé, mo ti gbàgbé, kéèyàn tiẹ̀ tún compare.
That's the last card.
June ní petition na, June ní petition.
June.
The lawyer number as well.
Ah.
Ó dẹ̀ kù ní September.
Ó dẹ̀ kù September.
Imagine.
Kò pé 6 months, kò pé 6 months. Tó bá
And vengeance, see, that UK show, there is more to that show.
Of course.
Because Mr. Dayo said that Blessing
Very from on the 11th of this month, a lot of
the huge amount of money.
Gbogbo àwọn tó bẹ̀rù, they will come out after to the 11th of this month. Tí gbogbo ẹ̀ bá ti ní next way. Tí From the month I to go sí 11th of this month àti lọ sí coroner, you will be surprised, a lot of people will be coming out to tell what they know.
You get it, ma.
Because then wọ́n mọ̀ pàtí ní grand, wọn ò lè mú jẹgbé.
Wọn lè mú jẹ o. That's why I always tell people. I said Mohbad case is different.
So wake up.
And kẹ́rí ẹ mọ̀ pé owó tí dọ́là tí wọ́n ní Mohbad kó dé tó kó sí in charge Bella Shmurda, no one is talking about it.
Ah, a máa dé bẹ́ẹ̀.
Ó fi owó àbúrò fi ń ṣàbúlọ́rẹ, ó ń gbalé káàkiri fún Wùmí.
A máa dé bẹ́ẹ̀.
I said everybody that has kept quiet when they supposed to be talking, they are protecting their own interest.
And that was the reason Bella Shmurda told Baba that nǹkan tó wà nílẹ̀ tó ń pín dájú.
I'm telling you.
Ó tó pín.
Ṣé Bella Small ló sọ fún àbí lọ́ọ̀yà?
Lọ́yà ló sọ.
No, ẹ mọ̀ pé Bella Shmurda ó sọ fún bàbá, ó sẹ̀gbà tó send 200,000 sí bàbá. He sent 200,000 to Baba Mohbad. Ó sọ fún bàbá pé kí bàbá fọkàn balẹ̀, pé kán fọkàn balẹ̀. This guy, gbogbo wọn, owó Mohbad òun ló ẹ mọ̀ pé ó sọ pé òun ò kọrin mọ́.
Ọ̀rọ̀ wọn.
Owó ẹ̀jẹ̀, owó ẹ̀jẹ̀ wọn ná, owó ẹ̀jẹ̀.
Ṣẹ́rí ọ̀rọ̀ wọn, ó dàbí ìgbà tí Jésù tó ti ìgbà tí Èṣù ti Jésù dé orí igi àgbélébùú ni ó rògbò ti tán síbẹ̀. Tó bá mọ̀ pé ó máa jí padà lọ́jọ́ kẹta ni, bóyá kò bá ti má pa Jésù. Òun lọ̀rọ̀ gbogbo wọn náà rí. Ṣẹ́rí ká ní wọ́n mọ̀ pé ọ̀rọ̀ Mohbad máa rí bó ṣe rí yìí. Wọn ò bá rò lẹ́ẹ̀kejì, because àwọn gan ò mọ̀ pé ọdún kan ayé máa wà lórí ẹ̀. Wọ́n ti wò pé Nigerians for who we are, ó máa ti sú wa, ó máa ti rẹ̀ wá, a máa ti gbẹ́nu wa dákẹ́, a máa ti wò pé well, ìlú yẹn ti bàjẹ́, oníkálukú á ti condemn, á ti pẹnu mọ́. Ṣùgbọ́n bàbá yìí ti sọ̀rọ̀ sílẹ̀, ó ní ẹ ti ń ṣe tipẹ́ o, ó ní tòun là ṣe mọ́. So wo bí Jésù ṣe gba ìṣẹ́gun lọ́wọ́ èṣù, bẹ́ẹ̀ náà ni Mohbad máa gba justice títí ẹ̀.
Ó ṣọ́ọ̀jù.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù.
Ṣẹ̀rí àwọn Àwọn Naira Marley, sorry, Naira Marley.
Ẹ wò bí Wùmí bó ṣe ṣe ọmọ kékeré tí gbogbo egungun bàbá kákọlà ẹ̀ ló yọ síta, kò ló jẹ fọ́mọ yẹn.
Ìyà ìyà ẹ̀ṣẹ̀ nǹkan tó ti ṣe tipẹ́tipẹ́, àwọn ìwà burúkú tí wọ́n ti wù tipẹ́tipẹ́, ìyà ẹ̀ṣẹ̀ náà wọ́n jẹ lọ́dọ̀ Mohbad yẹn láwọn Naira Marley.
Ìranù ló ń bá Vengeance ló wà lọ́wọ́ Wùmí yẹn. Vengeance ni òun lẹ̀san.
So you even saw that boy.
Ìyà ẹ̀ṣẹ̀ ni wọ́n jẹ lọ́dọ̀ Naira Marley. Naira Marley jẹ báyìí.
So you saw that boy. That boy is becoming wasted o. The clavicle, gbogbo ọmọ ẹ ló ti yọ síta.
See the clavicle, gbogbo ẹ̀.
I'm telling you.
Ohun tí mo fẹ́ sọ nìyẹn.
Ó yẹ kí social service kán gbọmọ yẹn lọ́wọ́ gẹ̀ yẹn.
Ọmọ yẹn Ìtọ́jú ọmọ yẹn ní ìtọ́jú seriously. Ọmọ yẹn, ah, God of mercy.
Ẹ wá ṣọ́ọ̀ pé wọ́n ti ń fi powder kéékèèké sínú oúnjẹ ọmọ yẹn.
Ọmọ yẹn ti ní ìtọ́jú o. Ọmọ yẹn kò sọ́wọ́ tọ́jú kankan lára ẹ o. Wọ́n ti bá ah.
Ọmọ yẹn làṣírí tó bá ṣe ṣe kí Wùmí kó pa ọmọ yẹn ló máa pàdánù ọmọ yẹn gan.
Ọmọ yẹn ọmọ yẹn ti ṣìyà ní.
Vengeance lọmọ yẹn. Vengeance Vengeance lọmọ yẹn.
Ó ti ṣì ìyá ní. Ẹ̀sán ni lóòótọ́, ó ti ṣì ìyá ní.
Òun tó fodidi ọmọ ẹ̀ ṣépè, tó tún gbé
Ah, oh God.
Jésù.
Ọ̀túnmọ̀lẹ̀ lé lórí.
Òótọ́ mà ní, òótọ́ mà ní.
I saw that boy and I pity him. I pity the boy when I saw him.
I pity him too.
Eh, look at him, for God's sake.
A ní a ní ìlú òyìnbó ni wọ́n ti gbọ́ ọmọ yẹn lọ́wọ́ ẹ̀, kí ló àti ẹ̀ ní débi tá a wà yìí náà.
Èmi gan tí mo jágbàlagbà, egungun mi ò yọ.
I pity that boy. Eh, I pity that boy. Ah, God, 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 God. Ẹ wá.
Ọ̀tọ̀ ni pé kọ́mọ má sanra, but ọ̀tọ̀ ni pé àárí ọwọ́ ìtọ́jú lára
Oh, God.
No, ẹ wo
ọmọ yẹn.
Ẹ jẹ́ ká máa pariwo síta, àwọn ọmọ gbọ́dọ̀ ṣe ìyáàmú o.
egungun ẹ̀, ẹ wo egungun ọrùn ẹ̀ bó ṣe rí.
Bọ́ kí la bọ́ wọ́n ó ní wọ́n ní kú ọmọ yẹn ni Mohbad, ó ní kú ọmọ yẹn ni Mohbad.
Ẹ wo egungun ọrùn ọmọ yẹn, ó lágbára náà.
Ọmọ gbọ́dọ̀ ṣe ìyáàmú o.
Well, we have not started making submission now.
Then ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, house, I don't know.
So
Residents, I don't know ẹni tó ní VDM handle. Gbogbo ṣe rí gbogbo eléyìí tó bọ́ síta wá sọ yẹn, mi, I don't support it.
Èmi ní.
Kó lọ bá àwọn legal team ètò lòun ready láti ṣe, ọlọ́pàá wo ló ready láti ṣiṣẹ́ pẹ̀lú wọn?
Ó máa lọ, ó máa lọ, ó máa, ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Ìyábọ̀ máa sue ẹ̀. Ẹ gbàgbé ẹ, ṣe mọ̀ pé wọ́n máa ń sue ara wọn. Ìyábọ̀ máa sue ẹ̀.
Kò lè sú ẹ, kò lè sú ẹ fún eléyìí, kò lè sú ẹ láyé, mummy, kò lè sú ẹ.
Ẹni sùúrù, ẹni sùúrù.
Ẹ ok.
Spicy.
Èmi ò rí kíní yìí ká o, sómi ìmọ̀ kan tẹ̀
Ok.
Mummy one The last time
ń sọ máa o.
Yes, sir.
tó ti bọ̀bọ́ yẹn mọ́lé, ìgbà tó jáde, ó sọ pé àwọn ọlọ́pàá, ó ti sọ àwọn ọlọ́pàá pé kó má gbé case wọn dé iwájú wọn.
Check the name.
Ó sọ náà, kò sẹ́ni tó gbọ́ ni. Ó sọ náà pé ọlọ́pàá sọ pé òkè ẹ
Please, guys, permit me to play it again.
Ok, èmi á send information, máa send information yẹn síbi tó yẹ kí n send ẹ̀.
The music, I cannot read what you put up, ma.
Yes, yes, that's why, yes, I wanted to play it again now. Yeah, I play it again.
Hello.
Which is ṣe zino slick àbí kí ló lóun jẹ́? Those people, ó yẹ kán lọ screen gbogbo wọn o. Àwọn tó ń cross F nínú Marlian house.
Ó sọ ọlọ́pàá. Abeg, I no, òótọ́ ni now.
Last video tó ṣe nìyẹn náà, ìgbà tó jáde ní kíní.
Mama, please, can you play it again?
Ọgbọ́n yóò bá ọ̀fà, ó bá ọ̀fà gidi.
Anybody?
Okay, I'll just okay.
Spicy, o ti
How can you say legal team is too slow? How do you mean they are too slow?
Leave that person, leave that person.
Working under Nigeria condition, you telling me they are too slow?
You want to play it or
You shall 232237.
It's not easy It's not easy o.
What do you mean they are too slow?
Those are the people they àwọn tó dà síta kán máa máa distract attention lórí app nìyẹn.
With all the frustrations that they get to them.
Ẹ fi wọ́n lẹ̀.
Can you play it for us?
Ẹ máa ṣe bẹ́ẹ̀ tó rí wọn.
They are too slow. Maybe they should hire you then.
Legal team ṣiṣẹ́ o, kò easy o.
Spicy, can you play it as anybody?
Ohun tí mo máa ń sọ nìyẹn tó fi ń sọ wípé èmi family Òdùmọ̀sùn.
Okay, ma.
Wọ́n fi máa ń sọ nìyẹn náà.
Gbogbo wọn ka 11 months. Gbogbo wọn ka 11 months, 11 months.
It says here, please, please.
All right. What I'm about to review now, I'm pretty sure if it gets to the people involved, they will quickly try to destroy evidence. However, I am willing to work with the Nigerian police and give them the evidences I have. And also, anybody that feels that I'm lying, they can sue me to the law court and I will bring evidences to back up whatever thing I am posting now. Yesterday, I sent Mohbad wife Instagram handle to my hacker, the person that hacks for me and gets my evidences. So when I sent it to him, I said, "Check this name and Iyabo if the IP matches." He said, "I'll start the work now, and once I'm done, I'll let you know the result. The geolocation is very delicate. Thus the surgical precession. Let me start." Then I said, "Okay." I sent him that message around 11:25. So this morning, around 1:04 a.m., he sent me a message and he said, "This one no even put in any effort. Same person, she's literally just switching accounts with one device. CIP address, same CIDR notation, same IP address. She is the laziest and lousiest I've seen in a long while." Now, let's quickly analyze the IP address. Now, as you can see, HTTP Instagram underscore C33Y underscore, that is Mohbad wife. Now, the IP address is this: DB IP 0109 2024, IP address 163 70 147 174. Now, let's quickly check Iyabo Ojo's own. As you can see, HTTP Instagram Iyabo Ojo First Free DB IP 0109 2024, IP address 163 70 147 174. As you can see, the two IP address matches, meaning these both accounts are being logged on one phone, and we all know who. Obviously, Iyabo Ojo. The question is, why is Mohbad wife Instagram logged on Iyabo Ojo's phone?
Oh dear.
Obviously, she's actually the one posting on behalf of Mohbad wife. That's number one. The reason why I said the evidences will be destroyed immediately it gets to them is this. If you remember, I came online and I said Gistlover IP address matched with Tonto Dikeh's IP address, which I can bring back again to judge you guys' memory. This is Gistlover IP address. As you can see, Instagram Gistlover underscore media outlets. One 18560219174. Tonto Dikeh, 18560219174. Immediately I dropped this video, Instagram, Gistlover deleted the account and lied to the general public that the account was disabled. The account was not disabled. They tampered with the evidences. Immediately I posted it, they went to go and delete it. So nothing happened. It wasn't disabled. They deleted that account. Do you understand? That's why I said they Now let's go back to all this case.
Then you are not supposed to say it out.
If you remember, Iyabo Ojo, Gistlover, and Tonto Dikeh came for this case. Also, let me take your mind back again. You remember this video?
Now, if a camera was installed there, let's even assume that a camera was installed there. The camera is outside now, not inside the living room, not in their bedroom, not in their staircase, outside. Mohbad died inside the house. So even if there was a camera.
You all heard Iyabo Ojo, that's from her mouth. She said even if there's CCTV in the compound, the CCTV will not capture what happened inside the house because Mohbad died inside the house and CCTV camera was outside. She sounded very sure. I still asked the question again. I said, Iyabo Ojo, how did you know Mohbad died inside the house? Ladies and gentlemen, the truth of this case is this. Mohbad wife is not innocent, obviously. The truth of the matter is, it's possible, 100% possible, that she was the one that physically attacked the boy and maybe not deliberate, maybe not trying to harm him. A mistake happened and the boy died. You understand? That's why they dropped the boy body on the ground and they waited for nurse to come from Cotonou. Now, if you remember the testimony Mohbad wife gave, she said the reason why they didn't rush Mohbad to hospital quickly is because Mohbad does not like hospital. Your husband, they buy, you say you no carry am go hospital because the guy no like hospital. But at the end of the day, when you don't eventually buy, you call the carry am the rush go hospital. Now, the three boys in that video, what are they saying? Do you understand? What are they saying? Anyways, like I said, Mohbad wife is the number one suspect. On the 12th of September, we'll make it 1 year since make it 1 year since Mohbad died. These people came and said Mohbad didn't have any money, but they are packing properties. Mohbad didn't have anything, but they said they willed Mohbad rights will, Mohbad bought land and they willed it
The music mo fẹ́ bọ́lẹ̀ case náà bá máa gòkè ni.
Do you understand? Say he willed it to his son. Now, according to my investigation, the Marlian record, Mohbad left with $75,000. Now, these same people again try to pin it on Prime Boy. And Prime Boy is also saying the wife knows a lot of things about it. This same wife does not have time to talk about anything pertaining Mohbad, but you have time to go and pack properties from Mohbad house. You understand? Nigerians, I know a lot of you women are very sentimental, but I pray something like this does not happen to your family members any day, anytime soon. And Iyabo Ojo, I want to tell you this. You have children. I think you have a son and a daughter. I'm not even sure, but I know you have a daughter, but I heard that you have a son. Now, you have a son and a daughter. I pray in high heavens that nothing of this will happen to your children. And I pray whatever thing you have involved in this Mohbad case, I pray it doesn't haunt your children. But if you feel what I'm saying now is defamation of character or I'm lying, you can sue me to the law court. And like I said, I have evidences to back up my claim. Thank you very much. Like I said, they'll go and destroy the evidence now.
Then he shouldn't have said it out. Because that is why the legal team has said if you have anything, send it through.
He can say it.
Because once you mention it on social media, you are giving your opponent to work against you, to work faster than you.
No.
But this one, they already wọ́n ti mú ní online.
How, ma? Me, I didn't get you.
Wọ́n ti ṣe wẹ́ẹ̀rì tẹ́lẹ̀ tẹ́ pé wọ́n delete ẹ̀, so wọ́n mọ̀ pé wọ́n máa delete ẹ̀ náà again.
So why then tó wá ṣe wá sọ ní tó ṣe wá sọ online?
Wọ́n bá delete ilé screenshot yìí lásán ti mú wọn.
Okay. Ah,
The issue is Ìyábọ̀ Òjó.
Àbí kò ń ṣe Ìyábọ̀ Òjó yẹn náà? Ah, Ọlọ́run á gbé
Ìyábọ̀ Òjó máa káwọ́ pọ̀n.
Èmi torí ẹ̀ ní very dark man sọ ń sìn pé
Ọlọ́run á
Do you know Ìyábọ̀ Òjó máa ṣẹ̀wọ̀n very soon?
ó kọ́nà kan lọ evidence wà lọ́wọ́ òun. Ó ní, "I still have my own evidence."
I know Ìyábọ̀ Òjó máa lọ sẹ̀wọ̀n very soon.
Instead of him going to Nigerian police, as it's better to go to the legal team and give them what he had, because going to Nigerian police, níbi tó ti ràn wá lọ́wọ́ dé yìí, èmi ò trust wọn o.
Let me tell you.
Wọ́n lọ ń protect, òun protect ọmọ títí ẹ̀, òun lọ ń gbé ọmọ ẹ ní airport, wọ́n ń jó Wọ́n ń jójó ẹ, wọ́n ń jójó ẹlẹ́yà mẹ́.
Wọ́n jójó ẹlẹ́yà lórí
Ó yẹ kí Wùmí, ó yẹ kó sunkún kíkorò.
Ó dẹ̀ lọ́ra pósí tọmọlọ́mọ.
Ó yẹ kí Wùmí kó sunkún kíkorò.
Ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀.
Olọ́pọ̀lọ́wọ́ pósí tọmọlọ́mọ. Ìkà.
Iyabo Ojo has a very strong stake in this case.
Oh, olórogún.
Iyabo Ojo.
Sorry o.
He has a very strong stake in this case.
The stake, the stake is money. Money is stake.
It's the money.
Of course now, that's the
It's the money.
It's the money.
It's the money now. That's what I wanted to say.
She saw the money.
That's what they are protecting.
She saw the money. Ó rí owó yẹn Wùmí fi hàn.
It's the money. It's the money. I'm telling you.
Ẹ jọ̀ọ́, house can they sue Ìyábọ̀ Òjó ni?
Bọ̀bọ̀ tó gbé fọ́ọ̀mù ẹ̀ something like that. Ọlọ́mọ yóò pa nǹkan tó máa padà sí mọ̀ yẹn ni wọ́n á tún gbowó ẹ̀.
Yeah. When I saw that picture with that lady, I said another Mohbad case is loading. Another Mohbad case is loading. I'm telling you.
Please, house.
Nǹkan tó tún máa ṣe fún yẹn nìyẹn.
Ẹ jọ̀ọ́, ṣe àlè sue Ìyábọ̀ Òjó?
The boy already proposed.
Méjì sọ na you bad pass for this life.
Are you serious?
Ìyábọ̀ Òjó ti sọ fún wa pé Mohbad pa in the house. She said Mohbad pa in the house. Ìyẹn is enough.
Ọmọ méjì ti lásán.
No, it's true now. I'm telling you.
Introduction. Ẹ lọ ń pàdé, ẹ lọ ń jó. Ẹ ń jó, ẹ ń jó, ẹ ń jó.
That was
Wọ́n ti bá plan ẹ̀ kalẹ̀.
That was what came to my mind straight away.
Boyfriend o, boyfriend o.
Boyfriend o.
That was what came to my mind.
Boyfriend.
Àwọn aláìlójútì, ìyàwó pa ò.
Ẹ ti ra aṣọ, ẹ ti ẹ ti ẹ ti ya fọ́tò.
Ẹ jọ ẹ jọ gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ibí, ẹ jọ, mò ń bọ̀ Nàìjíríà ní next week o.
Nonsense.
Ẹ jọ, ẹ ready láti fijó pàdé mi o.
Don't worry, ma.
Àwọn tó wà Nàìjíríà o, èmi ò sí Nàìjíríà o.
Oh God.
Ẹ tó ti marry, ó ti marry, ó ti lọ́mọ tiẹ̀. Ẹ tún lọ ajá kẹ̀ again.
Vengeance wọ́n ní kó wà níwájú o.
Ẹ tún lọ ajá kẹ̀.
Mo mi fẹ́ jáde ní Nàìjíríà.
Ẹ̀dẹ̀ pé mi jó yàtì. Mo jó bí òkòtó ní ní òkòtó.
Ó rà máa jó gidi ni.
I can dance anything dance
Then akáwọn ẹ máa Vengeance, ó máa lọ gba àwọn ẹlẹ́ṣin tó máa jó níwájú ẹṣin máa lọ wájú.
Má worry. A máa kó àwọn dàrósà Wùmí pàdé yín.
Ṣé boyfriend
Àwọn kí n wá ìgbogbo wọn.
Àwọn family bọ̀bọ̀ yẹn ò
Ẹ bá ẹ bẹ́ ní Olúwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Mo ń gbọ́, mo yẹ kí ẹ jẹ́ ń dáhùn nìkan kan ti fẹ́ pa mí kú.
Ẹni Olúwa gan ló yẹ kán bá dúpẹ́ tí èèyàn bá pa ìdààmú.
Wọ́n ní ṣé boyfriend ní Ẹ dúró, ẹ dúró.
Àwọn ẹlẹ́sìn àtàwọn aláṣọ alárànbarà.
A máa gbọ́ tún máa pàdé yín, á lọ kéwì fún yín.
Ẹ wọ́n ti
Ọ̀tún bá máa kéwì fún yín.
Ah, ah, ó dà pé winner so like mi o. Ṣé
Tó ti gbọ́ sí Mohbad lọ́rùn.
The music já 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 winners bọ́lẹ̀, já winners bọ́lẹ̀.
Mo ní kọ́ lè kéwì fún yín ni àwọn tó máa kéwì.
Ire àánú, ire àánú, mò ń ṣe yẹ̀yẹ́ ni mà, mò ń ṣe yẹ̀yẹ́ ni mà, mò ń ṣe yẹ̀yẹ́ ni mà, mò ń ṣe yẹ̀yẹ́ ni mà.
Let's be
You are worthy of celebration, honestly. Why not?
When it get to that time, when we gbogbo wa lu àgọ́, gbogbo wa lọ́lọ́run máa celebrate when it get to that time. Inú mi dùn pé gbogbo àwọn nǹkan tí máa ń sọ pé mo rí èèyàn tó ń sọ bíi tèmi. I'm so happy. I'm tearing in my heart and I'm saying thank you, because gbogbo tí máa ń sọ ní tán fi believe pé bóyá mo relate mọ́ Ojomosu, bóyá mo, no, it's not, it's not. It is not. Ibi tí mo ti ṣiṣẹ́ ní Nàìjíríà, ó open ojú mi dáadáa sí gbogbo kìíní òní ló ṣe jẹ́ kí n wọnú ẹ̀ láti September 13. And being a forensic nurse tí mo jẹ́ ní Amẹ́ríkà, ó tún jẹ́ kójú mi là. Ó ní mo ṣe máa ń sọ àwọn nǹkan kan tí mo ṣe máa ń sọ, tí mo dẹ̀ ṣe máa ń fún àwọn people yìí náà lọ́wọ́. Ẹ lọ ṣe báyìí, this is what you should do. Láàárọ̀ yà láàárọ̀ yìí, mo ti sọ fún wọn kán lọ ṣe nǹkan kan, and because I know, kì í ṣe pé anything.
Thank you.
Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́ o.
Gbogbo àwọn ẹlòmíì tó wà London, tó wà nílùú òyìnbó, tó ní kọ́ lọ́ máa bẹ̀bẹ̀. You have to forgive. Forgiveness lògùn pé wọ́n pààyàn, wọ́n dẹ̀ ń gbé ìlú òyìnbó.
Before you know it now, before you know it, they will start tagging mommy oní mommy legal team.
Bọ̀sùn, thank you. Òun ló máa ń fight fún mi. Òun ló máa ń fight fún mi. Wọ́n á ní legal team ni mi, wọ́n lé mi family
No, you shouldn't be ashamed of being a legal team.
No.
What is it? Kí ló fi ń ṣe èèyàn? Gbogbo wa táwa nípa ìwà
No, I've told them yesterday. Mo ti sọ fún wọn lánàá. Legal team, àwọn legal, àwọn èèyàn tó lọ law school tó ṣe tán, they are the legal. Àwọn ni wọ́n ṣe law. Èwo ni kọ́ máa pa látarodo ní legal team, kọ́ máa pe kinní ní legal team. Anyone that is close to Mr. Muyiwa, close to Baba, they are legal team.
Ṣẹ́rí bá ṣe wà níbí, tí n bá ní kí n sọ a lot fún yín, tí n bá ní kí n sọ a lot fún yín, bẹ́ẹ̀ ṣe wà níbí, ó dà pé gbogbo wọn, wọ́n máa ju òkú fún mi ní pé legal team ni lóòótọ́.
Àwọn educated
I know a lot. I'm within, I had a lot. Láàárọ̀ bá ṣe ń sọ̀rọ̀ yìí, mo ti kúrò tí mo ti sáré lọ sọ nǹkan kan tá a tún ti sáré discuss. That is how we work.
Being okay, ẹni tó jẹ́ of an higher cadre ní Nàìjíríà.
Eléwédú ní legal team, a máa ṣe nǹkan báyìí.
Ẹ higher cadre ni mí nínú iṣẹ́ kan ní Nàìjíríà, higher cadre ni mí. So báwo ni mi ṣe torí pé adé Amẹ́ríkà, Amẹ́ríkà sọ everybody di non-entity, tá à ń sáré change courses, tá à ń sáré change iṣẹ́ wa. Ṣé mo iṣẹ́ tí ṣé mo bá jẹ́ custom ní Nàìjíríà, ṣé mo fẹ́ ṣe custom lamẹ́ríkà ni? Ẹ jẹ́ dá mi lóhùn.
Don't we help us jàre.
So if tí n bá jẹ́ bẹ́ẹ̀ yẹn, tí wọ́n dẹ̀ mọ̀ tán mọ̀ nǹkan tí mo ti ń ṣe láti September, wọ́n máa máa sọ, máa máa gbọ́ báyìí ni kẹ́ ṣe ṣe báyìí. Láàárọ̀ yìí nísinsìnyí, just 5 minutes ago, mo ti kúrò lórí kínní tí mo ti ní óyá, nǹkan kan báyìí ni mo tún rí, óyá, óyá, óyá. That is how we work. And nǹkan tí mi ò dẹ̀ ní legal backing, mi ò lè wá sọ fún yín. Ó ní mo ṣe ń sọ wípé ọ̀rọ̀ Sam kílẹ̀ tí ń pè é, African TV is a done deal, ṣùgbọ́n tí n bá sọ, wọ́n á ní ẹ kinní kan, ẹ wọ́n máa fa legal. Mi ò dẹ̀ ń ṣe legal team, kò sẹ́ni tó fẹ́
Ẹ má sọ mà, ẹ má sọ mà, ẹ tẹ̀ fi wọ́n sí ìjọ.
Èmi ò dá sí mọ́, èmi kẹ̀. Sísá mi, kílẹ̀ sọ?
Just leave them ma, just leave them.
Mr.
Èmi ò dá sí wọn mọ́ o.
Ẹ jọ, nǹkan tó mi sọ, the music, I only say me, I pity that young man that came to Nigeria to marry.
Lòun náà ni ṣé ẹ mọ̀ bóyá ọ̀gá lòun gan.
No, bàbá yóò dá o.
Ọ̀gá bàbá yóò ọ̀gá
Ló ṣe wọ aṣọ sí Mohbad lọ́rùn, ló ṣe wọ aṣọ sóun náà lọ́rùn.
Ah, ó tán, ó tán.
Ẹ nà Samson girlfriend.
Ó ti tó
Ó dẹ̀ ti jẹ, ó ti jẹ ilá àti pounded yam, ó ti jẹ ilá àti yan.
Ó dẹ̀ ti ṣe tibí, ó tún ti ṣe tibítibí, ó di tán.
Ẹ̀yin pé
Ó dẹ̀ ti wọṣọ òkè, ìyẹn náà ti kó.
Bàbá yóò gbé daddy àti mummy ẹ̀ wá o.
Kò ní
Bá ṣe ń ṣe wedding nìyẹn. Àwọn oníranù.
Ó dá
Wọ́n ṣe wedding.
Ó ti bá wọn aṣọ sílẹ̀.
Kò tí wọn tí wedding.
Ó dá nìkan wá ni o.
Ó dá nìkan wá, ọlọ́gbọ́n bóyá lámọ̀nà lé bó ṣe wà yẹn.
Wọ́n ti gbé ní 1.5.
Wọ́n ti gbé handicap o.
Tó ṣe wá aṣọ òkè fún Mohbad.
Wọ́n ti gbé ní lẹ́yìn, wọ́n ti gbé ní def, wọ́n ti gbé ní everything gbé. Ó ga jù. Ẹ máa fi àdúrà ràn bọ̀bọ́ yẹn lọ́wọ́ o. Ẹ máa fi àdúrà ràn bọ̀bọ́ yẹn lọ́wọ́. Ó ní the prayer gangan, ó ní the prayer seriously, I'm telling you. Ẹ tó bá máa wọn family ẹ̀ kan sọ fún family ẹ̀ o. I'm telling you, mo kàn
Ẹ rí i pé ẹ rí i pé ẹ mummy one with God, ẹ rí i pé ever since tí these people tán ti ọ̀rá ń ṣiṣẹ́ wọn underground, tó ṣe pé result là ń rí, ìsinmi àti quietness ó bá everywhere.
Ìsinmi
Ẹ rí àwọn tó bá ti
Everybody.
Ìsinmi
àwọn tó bá ti ń wá short cut, èmi ò wá short cut ní tèmi, ìyẹn ò kàn mí.
Mummy Wàhálà ló wà yẹn o.
Ah, yes ma.
Mummy Bọ̀súnbọ́lá, that's underground, wọn ò fẹ́ gbọ́ o.
Ẹ má sọ statement yẹn náà, ẹ mummy Bọ̀súnbọ́lá, mo ti sọ fún yín, ẹ má tiẹ̀ sọ word yẹn, ẹ má sọ, ẹ má sọ mọ́, wọn fẹ́ gbọ́ rárá rárá.
Ok, wọ́n máa ṣiṣẹ́, wọ́n ṣiṣẹ́ on the surface, on the surface, let them continue.
Àwọn àwọn máa ṣètò wọn kò fún jáde. Ìjọ ẹ má ká máa sọ̀rọ̀ pa yẹn.
Ẹ̀rí legal team ẹ bọ́n ṣe ń ṣe tó fi ń dùn mọ́ mi báyìí, òun ni àwọn result tọkàn jọ tọkàn yọ síta fún wa lẹ́kọ̀ọ̀kan.
That is just it.
It is the best way ever.
Àti fi òun àti fúrúgbìn.
Ó dùn mọ́ mi nínú gan. I don't want to know. I want to know when the whole world know.
Ẹjọ, ẹ fà àwọn ẹyà sí ilẹ̀, ẹ má kà máa ṣètò wọn fún dragging. Ẹ ká focus lórí ìgbà náà ń ṣe. Ìyàwó yóò tún máa screen record nísìn.
Ẹ káàbọ̀.
Ẹ fi Wùmí sílẹ̀.
Ìyàwó ẹ wo.
Mr.
Wùmí Wùmí máa lọ ṣe beauty pageant nínú cell, ó máa ṣe Miss Kirikiri.
Mrs. Lélẹ́yìí, Mr. Mrs. lórúkọ kan.
Ah, ẹ ò ẹ mọ̀ pé the same way tó ṣe wọ́n aṣọ fún Mohbad lọ́nà lọ aṣọ fún Mohbad yìí.
Òótọ́ dẹ̀
Kò mú daddy ẹ̀ wá, kò mú mummy ẹ̀ wá. Ìwọ nìkan.
Exactly. Ó jọra wọn o.
Wọ́n dẹ̀ ti rán lẹ̀ fún, wọ́n ti ránṣọ́ lẹ̀ fún.
Ó lè fi ránṣọ́ lẹ̀ fún o. The same way tó ṣe rán lẹ̀.
Àló tún jẹ, ó tún jẹ ilá àtìyàn yẹn, ó wù wọ́n lójú ló ní so sweet. Mo nílé ìtìjọ́ ti jọrọ.
Torí wọn ó ti wọlé. Ọlọ́run jẹ́ òmọ̀nà lé.
Èyí pé the same way tó ṣe wọ́n aṣọ fún Mohbad náà lọ ṣe wọ́n.
Ojú tiẹ̀ gan tún jojú Mohbad pàápàá.
Kò yé mi náà.
Ó tún dà.
But bọ̀bọ́ yẹn ò mọ ẹbí, kò mọ ará, kò mọ ọ̀rẹ́ wá. Lóde.
Ẹ mọ̀ bóyá this is return of Mohbad tó fẹ́ wá dì pẹ̀lú wọn.
Ó ṣẹ̀ṣẹ̀ break pẹ̀lú girlfriend ẹ̀ ní wọ́n ní ní January o, girlfriend of 6 years, ó ṣẹ̀ṣẹ̀ break pẹ̀lú ẹ̀.
Ìyẹn dẹ̀ bímọ fún un.
Ìyẹn bímọ, ó bímọ.
Wow.
Ọmọ yẹn jọ gan.
Ah.
But tó sọ pé kíní ò lè ṣiṣẹ́ náà.
Ṣe rí bàbá yìí, ah, ó ti lọ.
Eléyìí tó fi gbó kan rọ̀ kan.
Rángó ti lọ.
Eléyìí tó fi
Ó yẹ káwọn family ẹ̀ kọ́ lọ ra pósí sílẹ̀.
Ẹ from Tanzania, ó máa ní ẹbí kan. Coming to America fíìmù táwo gan, wọ́n yìí padà lọ sílé pẹ̀lẹ́bí. Àbí Coming to America, the movie.
Aṣọ yìí ló ń bá ní ẹ̀yìn láyé sẹ́.
Eré wá wá síbi kò tiẹ̀ mẹ́bí láti Tanzania lọ́hùn-lọ́hùn. Òun nìkan. Ah, wo Ọlọ́run jẹ́ orí adviser lórí social media.
Tó yá sọ pé ó ti lọ, ó ti lọ.
Ó ti lọ, ó ti lọ, ó ti lọ.
Ó ti lọ.
Ó ti lọ o.
And you know what? Ó lè jẹ́ pé they don't, maybe they just know each other like 3 months. Tí gbogbo ẹ̀ So quick.
3 months wo? Ọmọ kan ló ń tẹ̀lé lórí Facebook tí I mean lórí Instagram tí gbogbo wa mọ̀. This guy Teni, what is his name? Bọ̀bọ̀ kan tó máa ń lá lipstick sẹ́nu bí obìnrin.
Ẹni Olúwa.
Tẹ́ni ayẹyẹ àdá yẹn gbogbo ẹ̀ fojú sí lára pé òun àti ẹ̀ àfi gbìm ló ti lọ
Ẹni Olúwa. Ìyá ẹni yẹn ti lọ ṣídìí fún ọmọ Ondo State lẹ́ni yẹn bó ló ti fẹ́ fẹ́ ìyá ẹni yẹn mà wá láti responsible family.
Ọlọ́, ah, Joseph Alọ́ba, bàbá olóòótọ́ ni bàbá yẹn.
Ìyẹn ti kálẹ̀ ni, ìyẹn ti kálẹ̀.
Introduction to engagement lọ́lọ́.
Another one, another one. Ìdára fún mi. Again.
Storyline yẹn jọra wọn.
Again. Again.
The same script náà fẹ́ kọ.
I'm telling you, ẹ jọ, ẹ máa gbá another justice for local boy náà.
Ẹ wo, ẹ wo, tẹ́rí- Ẹ juice, juice.
Views.
Ah, justice for Juice máa ṣẹlẹ̀ láìpẹ́.
Ṣe rí ìjọ tí bọ̀bọ̀ ẹ̀ dé, ìjọ tí bọ̀bọ̀ ẹ̀ dé
Sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, ẹ jọ.
Ìjọ tí bọ̀bọ̀ ẹ̀ dé, ẹni Olúwa àtàwọn family ẹ̀ ṣe Thanksgiving. Wọ́n release video Thanksgiving sórí kinní, àti mummy àti daddy àtẹ̀gbọ́n ẹ̀, gbogbo wọn ń jó wípé à ẹni orí yọ pàdé dílé, orí yọ ẹ, ẹni Olúwa, orí ẹ, orí ló kó ẹ yọ.
Ẹ wo Another format tó ti jáde.
Ṣe náà ń jó.
Ẹ mọ̀ pé Wùmí kò wojú Mohbad. Ẹ máa rí ọmọ ó ní picture kan tó fẹ́ post sí tí wọ́n fi ẹ máa rí sí another, the same format.
The same script.
Same script.
Nollywood.
Different Different actors.
Nollywood. Nollywood Yorùbá movie, ó ti jọra wọn.
Different actors. The same script, different actors.
The same script, different actors.
But the same mother nínú àwọn méjèèjì, godmother kan náà.
Ah, ìyá àwọn wèrè.
All right. God will help us. But by the time the justice for whoever must start, me, I will not be part of those that will be fighting for him.
Ọlọ́run tiẹ̀ ní jẹ́.
I've said my own.
Ẹgbẹ́ justice for Mohbad báyìí, mo wọnú ilé ìgbẹ́ yẹn.
Ẹ̀sán làwọn máa pè é.
Ó yá Ẹ máa kọ́ jẹ́ post sí o, kí wàá lo àwọn picture òun náà.
Ó tán.
Ẹni pé wọ́n wojú ara wọn, ẹni pé ìyẹn láti wojú ẹ̀. Bàbá
Má wojú ẹ̀ ni o. Má wojú ẹ̀ rárá.
The same thing tí Wùmí fi ń kọrin mọ́lẹ̀, tí Wùmí náà lè ṣe wojú Mohbad. That's all. Ẹ tún wo kejì. Ẹ̀rí ó ti gbójú sílẹ̀ ní kò síbi tó ti wojú ara wọn. The same
Ẹ̀ but tó bá máa fi máa wọṣọ bí eléyìí, bí ìgbà tó ń ṣèyàwó ni, ṣé wọ́n sọ fún wa pé ọkọ wá fẹ́yàwó?
Introduction to engagement ni introduction
Ọkọ ló wá fẹ́yàwó bí.
The same pattern.
Madam Riri Àánú, wọ́n ṣe bíi wọ́n fẹ́ ṣe bíi Davido ní ṣẹ́rí kan tó ń ṣe bí alára.
The same pattern.
Wọ́n ṣe bí Mohbad ní the same way tó ṣe wọ́n aṣọ fáwọn
But to be
Ẹ nípa photoshop, photo kìíní tó ṣe
Mohbad.
Ẹ bọ̀ ṣe bí ṣọ́ọ̀tì lọ registry ni.
Àwọn èèyàn.
Wọ́n á méjì jọ wọ ring náà.
Ṣé àwọn
Wọ́n ti lọ sí ní Tanzania.
But to be sincere, let's be factual.
Ah,
This guy does not have a good this guy does not have a good counselor. This guy does not have a good counselor. In the whole Nigeria.
Ẹ jọ bàbá Bàbá Prissy, bàbá Priscilla, ṣé kò ní bàbá ni?
Ṣẹ́rí boy, ó fi pé ọmọ celebrity kan ńlá kan.
Ó ní bàbá náà.
Exactly, ó ṣe ti gẹ̀ẹ́sẹ̀.
You see,
Ó mọ̀ọ́mọ̀ lọ fẹ́yàn wá láti Tanzania so that story ẹ̀ ò ní.
Ó fi pé ẹja ńlá kan lòún gbé. Ó rò bẹ́ẹ̀ ẹja ńlá kan tá àríró ẹ̀rí lòún
Kò sọmọ Nàìjà tó lè fẹ́ náà ni.
Ẹja ńlá ló gbé náà, ẹ dáhùn sí lóòótọ́ ìgbé láti airport.
Ìyá ìyàwó ẹ̀ ó máa tó káwọ́ sẹ́yìn wọnú Black Maria.
Gbogbo yẹn náà Wọ́n kọ́ mọ́ script ni.
Gbogbo yẹn náà ló fi wò pé èèyàn ńlá lòun ẹ tán lè wá jó báyìí wá kí òun. Ah, ilé ọba níyàwó òun ti wá lóòótọ́.
Ẹ wo bàbá yẹn lè wà smarter jù wọ́n lọ because.
Eléyìí wà smarter, eléyìí tí ó mú daddy àti mummy
Eléyìí tó ń wò mí lọ sí ló wà smarter.
Ó lè daddy àti mummy wo tó bá ti lọ mú daddy àti mummy lọ́wọ́ ti formalize ẹ̀, eléyìí tó máa ó máa sá, ẹ máa wò ó, mo fún wọn 3 months.
Ẹ jẹ́ nǹkan kan náà, ìgbà tó tẹ́
Àwọn ilé wọn.
Ìgbà tó tẹ́ the music, ìgbà tó tẹ́ nǹkan sílẹ̀, bàbá yóò gun aṣọ yẹn náà, ó sáfẹ́ gbẹ̀yìn lọ́wọ́ náà lọ́wọ́ fídíò yẹn, ó sáfẹ́.
Ẹ̀gbọ́n, the same format ẹ wò, ìwé tí màá sọ ẹ, the same format tó lò fún Mohbad. Ẹ má gbìjà Ìyábọ̀ Òjó, ẹ jọ, ẹ má defend Ìyábọ̀ Òjó. The same way wọ́n ṣe ránṣọ fún àwọn daddy Mohbad tó ṣe ránṣọ sílẹ̀, gbogbo náà ni wọ́n ti ránṣọ sílẹ̀ náà lọ́rùn. Wọ́n wá worst òtún wá wà pẹ̀lú daddy àti mummy ẹ̀. Kò sí
In fact, ó dá nìkan lọ ni, ó dá nìkan lọ, imagine, ó dá nìkan lọ.
Láì jẹ́ pé ó lẹ̀bi daddy kan lọ fẹ́yàwó.
Ah, ó dá nìkan lọ fẹ́yàwó.
No, we should have Tanzania on this platform because that night Lady Comfy, àwọn Tanzanians tó wà lórí live kìíní ẹ̀, they were yes.
Eléyìí ló family ẹ̀ dání o.
Saudi àti Tanzania, àwọn ọkùnrin wọn na the same thing, na the same thing. Bàbá mùtẹ́ńbè ló máa ń jẹ́ wọ́n ah.
But to be sincere,
Ó dàbí pé wọ́n ti ta irọ́ fún kó tó wá sí Nàìjíríà, ó wá ra irọ́ ni. Wọ́n ti ta irọ́ fún gidi gan.
To be sincere, just like the music, the way you said, I believe that this guy was not smart enough. Because if he was smart enough and he was conversant with the historical history of Iyabo Ojo and his daughter and her daughter, he would not have stepped in fact, he would not have stepped that country to talk about engaging this girl.
Ẹ Vengeance, vengeance. Ta ló fẹ́ gbọ́ sórí Ìyábọ̀ Òjó gan náà ní Nàìjíríà tó máa fọmọ ẹ̀ fún?
Kò sẹ́ni tó lè fẹ́ ọmọ ẹ̀ ní Nàìjíríà. Kò sẹ́ni tó lè fẹ́. Tanzania náà ló lè lọ àti Uganda.
Tanzania wọn ò lè fẹ́ ọkọ ní Nàìjíríà mọ́ bó ṣe wà yẹn.
Uganda ló lè lọ sẹ́ẹ̀. Ibi tó lè lọ náà ló ń lọ yẹn ni. Ta ló máa fẹ́?
Ṣé rántí when Iyabo Ojo came out on one of their platform that because of Mama Mohbad lòun fi mú Wunmi sọ́dọ̀, and you are the one controlling Wunmi's page and this thing. Ìyábọ̀ wọ́n ti mú lọ́wọ́
wọn ní ètò ìwà yìí ẹ kò lè gbọ́ fílẹ̀ ọlọ́dẹ rárá. Ẹ ò tẹ́lẹ̀ máa wọ́n sì ju ìwà lọ.
Wọ́n ti délé lọ.
O tún mú daddy ẹ̀ dání, o mú mummy ẹ̀ dání, o má àwọn ọ̀rẹ́ ẹ̀ dání.
So there was nobody to even call his attention to anything. Nobody to caution him. Ó kàn wọ ọbẹ̀ lọ jù wá ní. I pity this boy.
Ó dáì pàṣọ ní lọ́rùn.
Ẹ mọ̀ ó lè má expect eléyìí o, kó yẹ pé òun náà débẹ̀ bí àwọn bàbá Mohbad ṣe débẹ̀ tán dẹ̀ rí i pé introduction ti
I pity this fine boy.
Yóò ẹ tẹ̀ ní sùúrù.
òun náà dé Nàìjíríà ló
Ó lè jẹ́ Mohbad gan-an kọ́lọ́ ń fọ̀run kẹ, ó lè jẹ́ pé òun ìsìsì pé, ah no, ẹ jẹ́ kọ́ bàbá mi wà nígbà yìí o, kí n tó lè ṣe anything, lọ ṣe gbáṣọ yẹn sí bàbá lọ́rùn.
Ẹ nà ìgbà tó yẹ gan ó fìtì bàbá.
Ó lè jẹ́ ìdájọ́ sáré débẹ̀.
Télọ̀ wọn, télọ̀ kan náà lọ ń lò sẹ́ télọ̀.
Wọ́n ti ṣe iṣẹ́ sí aṣọ yẹn, wọ́n ti fortify àwọn aṣọ yẹn.
Èmi lẹ́ ń sọ fún.
Ẹ bá wọn bọ́ yìí lọ, ẹ bá wọn tó gbọ́dọ̀ yẹn ṣe bálára mu.
Fortify it.
Lọ́dún ọlọ́jọ́ ìsọ̀rọ̀ tán. Bó bá lọ jẹ́ pé láàárọ̀ wọn aṣọ tó fẹ́ lò fún movie kan ni kọ́kọ́ sáré wo pálọ̀ àbí tọ́rù wọ́n pé ẹ sáré fọ́ aṣọ fídíò.
Wọ́n rèétí aṣọ ni.
Ọlọ́run gbọ́, series two làwọn yìí.
To be sincere, oh, as in, I pity this guy. That's just it. I'm telling you.
Costume lọ gbé fún
Even Ìyábọ̀ Òjó daughter, ó fi ń ba alẹ́ ọmọ ọlọ́mọ jẹ́. Ìyábọ̀, ó lajú ẹ̀ lẹ̀, ọmọ bíbí inú ẹ̀ ó dẹ̀ ṣe.
Nígbà tó ń fúnra wọn ní wọn ẹ̀rí tó ń jẹ ṣé chocolate kan náà fẹnu ara gbé fúnra wọn lójú ìyá ẹ̀ láì jẹ́ kó
Fake ni.
Madam Yeti, don't let me deceive you.
Tèmi àbàjẹ́ lójú mi.
You see, everything Iyabo Ojo knows, her daughter knows too.
Yes ma.
Everything tí Iyabo Ojo mọ̀ ní lady mọ̀. I'm telling you.
Mo understand, òun ló put àwọn ọmọ ẹ̀ débẹ̀ yẹn.
Ó ti wọnú ayé lọ. Ó ti wọnú ayé lọ. Ó ti kó wọnú ayé lọ.
Àṣebọ́dẹ̀ Wùmí ni. Ìyábọ̀ Òjó's daughter is a friend to Wùmí long time in Malian's house. Ẹ irú ayé ìyàwó ìyá òṣìwò nìyẹn? I don't understand.
Juice.
Juice ọ̀hún bí ẹ o kọ́lọ́ fọ̀rọ̀ kẹ ọ ò tí kù ná dọ́wọ́ yẹn lẹ.
Kéèpù ẹ̀ eléyìí.
Ẹ̀dùn wọn, ṣé baby juice ló máa fi wá ṣe GoFundMe sí i?
Kò yé mi o.
Kò tún mú dádì ẹ̀ kókó tẹ̀ tí yóò tó tẹ̀ tún máa.
Ẹ kó tẹ̀ mọ́ àwọn ẹbí ẹ̀ kan dání.
Ẹ kò sí ọ̀tọ̀ tó sí ọ̀kan ní pé ànípẹ́ mú wọn tẹ̀.
Ojú tí wọ́n ti fọ́. Ojú tàwa ò tí ì fọ́ o. Irọ́ ni.
Kò mú daddy ẹ̀ wá, kò mú mummy ẹ̀ wá, kò mú ẹ̀gbọ́n ẹ̀ wá, kò mú àbúrò wá. Ó kẹ̀dá ní kò wá ju à ó dẹ̀ wọ́ bẹ̀ lọ ju à.
Just came to Nigeria to celebrate his birthday. He had no intention of doing all this. He had no intention of doing all this. So,
Probably, I believe you.
Really? He just came to Nigeria for his birthday. And he now And he turned to He turned to this.
Yeah. And exactly. So he didn't have the plan for all this.
Three two.
He didn't plan for all
Vengeance. Ẹ rí i pé bó ṣe dé yẹn, Indomie náà kọ́ ṣe fún. Ó sáré lọ ń jẹ Indomie. Ẹ tí ò mọ̀ kan, ó lọ ń jẹ Indomie.
The same Indomie, the same Indomie again.
Ẹ rí
Ìgbà tó darí, wọ́n fún níyàn jẹ. Wọ́n fún níyàn àti lájẹ.
Olórin tí mo mọ̀ tó dájú láyé Mohbad ni, kò kí ń parọ́. Mohbad ò kí ń parọ́, ó máa sòótọ́. Gbogbo nǹkan tó tá à ń rí lẹ́yìn tá aráyè sọ lẹ́nìí, Mohbad ló sọ ọgbẹ̀ fún wa. Kò ṣe bóyá ẹnìkan kan ló lọ ṣe ẹ ṣe òun rí gbélé. Mohbad ti sọ everything kalẹ̀ kó tó kú, tí kò kí ń parọ́. Ó lóun ò lówó ní bí àlọ́ go school, ó lè tì yá iná gbogbo ẹ̀. Ó ti sọ everything fún wa. Ó sọ lẹ́nu bàbá ẹ̀ fún wa, ó sọ lẹ́nu mọ́ ẹ̀ fún wa, gbogbo sórí ayé, ó sọ everything. Ọ̀bọ̀ yóò kí ń parọ́ rárá tọ́. So tó bá ti ẹ̀ ń bu táwọn mi máa ń bu pé bọ̀bọ̀ yìí kò ṣe pé kínní ebú tí mo kàn mọ́ tán lè bu, wọn tún lè bu, because ẹ bá rí gbogbo àwọn ọmọ náà tó bá lówó lọ́wọ́ tí bàbá tálíkà kò sí, ọmọ yẹn á padà rọra máa control ẹ̀ ní. Ṣé Davido ló máa control bàbá ẹ̀ ni? Ẹ̀ nígbà bàbá ẹ̀ ò tọrọ owó lọ́wọ́ ẹ̀ tán, ṣe anything lọ́wọ́ ẹ̀ tán, ẹ̀ kó fún àwọn láṣọ. So ìyàtọ̀ wà ń bẹ̀. Mi ò fẹ́ blame bọ̀bọ̀ yẹn jù, Ọlọ́run.
Àwọn tó sọ wípé Mohbad náà kì í ṣọmọ tó dáa, ẹ Mohbad náà bó ṣe bá àwọn tó bá rìn yẹn ló bá rìn. Mo ní listen, ní Nàìjíríà of today, tí Mohbad ò bá find the way ẹ̀ dé ọ̀dọ̀ Naira Marley, a lè gbọ́rúkọ ẹ̀.
Níbo ló fẹ́ gbà?
Wọn ò ní gbé dìde ní Nàìjíríà.
Ṣé ìlú lélẹ́yìn ni?
Bó ṣe ní talent tó, wọn ò ní gbé dìde.
Mo fẹ́ béèrè question kan. Ó ṣe jẹ́ pé àwọn ọ̀rẹ́ Mohbad, kò sí kankan tó tiẹ̀ lọ sí wedding yẹn?
Wedding wo? Ṣé wedding eléyìí?
Wedding tó claim pé ó ṣe, kò sí.
Ẹ because it was never a
Bóyá àwọn family bọ̀bọ̀ yìí náà nìyẹn bọ̀bọ̀ yìí.
Wedding tí wọ́n edit sílá lórí bàbá Mohbad, tí wọ́n bá Mohbad gbèrò.
Èyí caption tí bọ̀bọ̀ yẹn fi sí ni.
Ọmọ Mohbad òkun bá dé àkókò kankan, kò sí Mary Kay, no Mary Kay, no kínní, kò sí kankan tán lò fún ọmọ Mohbad. Mohbad kan sojú gbẹgbẹ, wọ́n dẹ̀ rọra gbé, wọ́n dẹ̀ gbé gèlè lé lórí.
Kò sí Mary Kay, kò sí kéèké kankan bẹ̀.
Ó tán. Kò sí kankan, kò sí black up àbí kílẹ̀ ń pe kiri tán mọ́ ń pè é, kò sí anything.
The music, the music, the music, gbé gbé picture, the music, the
Agbádá yẹn gan, ó fẹ́ jọ èyí tí Murphy
Bàbá Wùmí gan ò sí bẹ́ẹ̀.
music, gbé picture bíi ti
Bàbá Wùmí, ẹ̀gbọ́n bàbá Mohbad sọ pé bàbá Wùmí ni.
Bàbá tán ti gbé tán ti gbé wọn sórí ẹsẹ̀ wọn
Wọ́n ní wọ́n ṣe ṣe bàbá Wùmí, wọ́n ní bẹ́ẹ̀ náà ṣe ṣe Mohbad. Wọ́n ní tí bàbá Wùmí, wọ́n ní bàbá Wùmí tún wá wọ́ọ̀sì ju ti Mohbad lọ.
Tí bọ̀bọ̀ yẹn kọ, ẹ máa wo caption bọ̀bọ̀ yẹn, ẹ wò, ẹ máa wo caption bọ̀bọ̀ yẹn. Wish wish we had met earlier.
Òun kò wò pé báwo ló ṣe dé nígbà
Wish, ah, ọmọ kò wọ́n ti sún ó ní pé wish
A máa tag bọ̀bọ̀ yẹn, a máa sọ àṣírí fún un. Tí o bá fẹ́ sí Indomie jẹ́ Nàìjíríà, kò tí mọ nǹkan tán pé Nàìjíríà tó máa fi Nàìjíríà hàn lẹ́ẹ̀mejì, ayé ẹ̀ máa bàjẹ́.
Bọ̀bọ̀ yìí yóò tún gún family wa.
Kò tí mọ kankan. Kí ló ń kọ ẹ̀ tó ìwọ ló kọ́ sàmọ́rí.
Ìkà oníṣe tiẹ̀ bẹ́ẹ̀. Ìkà oníṣe tiẹ̀ bẹ́ẹ̀. Ìkà oníṣe tiẹ̀ bẹ́ẹ̀.
Ẹ sọ fún Wùmí kó lọ gbé picture.
Olówó lélẹ́yìí náà, wọ́n fẹ́ gbówó ẹ̀ lọ.
Ó ti bímọ, ọmọ yẹn ti bímọ lọ́mọ tiẹ̀ o. Ẹ wò, ìyàwó ẹ̀ dẹ̀ fine, ìyàwó ẹ̀ gan fine ju ọmọ Ìyábọ̀ Òjó lọ.
Nǹkan tí àṣànà wá ṣe nínú ayé Mohbad lélẹ́yìí náà fẹ́ wá ṣe.
Mummy, ṣé ẹ mọ táwọn ọmọ Tanzania ṣe máa ń fáyín ṣá?
Ó fẹ́ fi nǹkan kówó
Tanzania, South Africa, ṣé mo táwọn ọmọ ṣe máa ń fáyín ṣá? Èmi gan tí mo jọ mọ ẹmọ Saudi gan.
The music, jẹ́ kí bàbá yọ, jẹ́ kí bàbá yọ, ká tiẹ̀ wò, ká wò. Jẹ́ kí bàbá yọ.
Wùmí ò gbọ́ àwọn family ibi tí Mohbad ibi tí Mohbad ti jókòó sáàárín ìyá àti bàbá ẹ̀ o.
Bàbá ò tiẹ̀ rẹ́rìn.
Ẹ wò, ẹ wò.
Bàbá ò tiẹ̀ rẹ́rìn, bàbá tó ti gbọ́n.
Ẹ wo gèlè tán gbélé bàbá gan ló.
Fìlà yẹn kan tún fit bàbá. Fìlà yẹn kan tún fit bàbá.
Wàhálà, kò sí makeup lójú ìyá Mohbad lọ.
Kò sí nǹkan kan bẹ.
Ẹ wo ọlá.
Bàbá Mohbad tó ya fọ́tò yẹn, ìbọn wà lẹ́yìn ọrùn bàbá Mohbad bó ṣe wà yẹn. Tí ò bá ya fọ́tò yẹn, wọ́n máa bú, wọ́n máa fìbọn tú orí bàbá yẹn ká mẹ́rin. Wọn bí wọn dá kán máa ya fọ́tò yẹn mẹ́rin.
Méjèèjì ò sí.
Ẹni wọ́n yẹn ní bàbá Mohbad rọra sórí ni, ìbọn wà lẹ́yìn ọrùn yẹn.
Pé bọ̀bọ̀ yẹn ti jẹ.
Wọ́n ti jẹ́ Indomie o. Ẹ o ó kọ. I wish we had met earlier.
Same script ni. The same script lọ́jọ́ kọ́.
The same script lọ́ lò fún un.
I'm telling you, I'm telling you.
Bóyá intro yìí nìyẹn. Game gangan ò tí bẹ̀rẹ̀.
Kìíní yìí. Eléyìí tẹ̀ tí di intro gẹ̀rẹ́ sef.
Ẹ jọ ṣé bá mọ táwọn ọmọ kìíní ṣe máa ń fà tó.
Ìmọ̀lẹ́ tá máa pélé. Ndé kò sí ìyá bẹ́ẹ̀, kò sí bàbá bẹ́ẹ̀. Ṣé òun nìkan ló wá ṣe intro ni?
Eléyìí tẹ́lẹ̀.
Kí ló gbẹ tí wọ́n lè pélé? I don't know. This is not intro. This is not
Avengers, he came with his PA.
PA, okay.
Ìyẹn náà ìyẹn náà pọ̀.
Dàrúṣà.
Ìyẹn náà pọ̀.
Dàrúṣà again.
Wá introduce PA náà.
Ṣé Mohbad náà wá pẹ̀lú Prime Boy?
Okay.
Àbí?
No problem, no.
Ah, yọ lọ.
No intro, no proposal. Really? But wọ́n ti wọ ring ring rẹ lọ́wọ́ wọn náà.
Wọ́n tún gbé sí lọ́rùn. Ah, ito don tán wedding lọ́lọ́ fún same format. Ó lè tún máa perfect eléyìí.
No, birthday turn wedding náà ṣe fún. Birthday ni.
Lórí tọ̀tọ̀ mi, o ò mú ìyá wá, o ò mú bàbá wá.
No, tourist turn wedding wọ́n ṣe fún. Ó kàn wá tọ̀ Nàìjíríà
Àánú bọ̀bọ́ náà ṣe mí o.
Ah,
The music.
I'm telling you.
The music. Tí kò bá sí nǹkan di ọmọ yẹn o.
Bẹ́ẹ̀ ni, wọn ò lè sáré dáàbò dáàbò báyìí.
No, ẹ tiẹ̀ ní sùúrù, ẹ ní sùúrù, kò tí ẹ ṣe case lè mọ aṣọ báyìí. Tí kò bá sí nǹkan.
Case lè là ń sọ lọ́wọ́. Ẹ má gbé wa lọ sí case mi.
Wedding yẹn, wedding ni Mohbad mo fẹ́ sọ.
Engineer.
Mohbad ò ṣe wedding. Mohbad ò ṣe wedding. Intro turn wedding.
Okay, intro turn wedding, sorry.
No, intro turn engagement.
Any young couple ní Nàìjíríà sìn tó nífẹ̀ẹ́ ọkọ ẹ̀, bó bá ṣe ń ṣe traditional, wọ́n máa sáré ṣe court wedding ni.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti wo gbogbo kìíní, wọ́n ti wò ó láti ilẹ̀ pé ah, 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 wọ́n ti wo future nípa ọ̀bọ̀ yìí ní prospect, ẹ̀dẹ̀ mú ẹ̀dẹ̀ yìí lọ́rùn, ẹ̀dẹ̀ gún pa.
No problem. God will punish them.
Ah, ẹ jọ ta ló dé fáwọn sí Tanzania kọ́ múra o.
Kó múra àgbẹ̀ àtàdúrà.
Kọ́ múra.
Eléyìí ò lè mọ̀nà lẹ́mọ̀ ẹnu kódà ní kó máa fi ẹrù òun ránṣẹ́ sí Nàìjíríà ló dẹ́kun báyìí.
I'm telling you.
Like what we
Màá wà surprise tó bá lóun fẹ́ padà lọ́lẹ̀.
Like what very dark man said.
Bọ̀bọ́ yẹn ti jẹ ilá alásèpọ̀ náà ṣe o. Ilá alásèpọ̀ náà ṣe o.
Mọ́mí ṣé wàá rí táwọn ọmọ Tanzania ṣe máa ń fine tó sẹ́ ẹ̀? Àwọn Tanzania máa ń fine gan.
Ilá alásèpọ̀.
Wọ́n dàbí àwọn ọmọ Ethiopian, South Africa.
Bẹ́ẹ̀ ni.
Ẹ na.
Oga Polo that stays with Iyabo Ojo. You think it's not
Ẹ tún lọ rent mọ́tò.
Ẹ mọ̀ pé the same way tó
Mọ́tò kan ló ní.
Mọ́tò kan lówó Pọ̀lú bá gbò Pọ̀lú fẹ́ jọ.
Mọ́tò kan ló ní.
Package náà fún bàbá yẹn.
Pọ̀lú wo ló ní? Pọ̀lú tó máa lọ
Wọ́n tún lọ rent àwọn èèyàn tó máa wá jó.
Plate number tó bá ti lọ yá mọ́tò. Ẹ jọ.
Ṣèbí tí mi náà ṣe fi gba dígì sílẹ̀ nìyẹn. Ṣèbí tí mi náà ṣe gba dígì sílẹ̀ nìyẹn. Ṣèbí tí mi náà ṣe gba Prado náà nìyẹn. Prado 8. Prado kankan dé cost ₦2 million. Prado 8 ni wọ́n gbé. Ẹ̀yin ni ẹ wá ń gba ₦2 million ọwọ́ Davido, ẹni pé mo bá dùn owó fáwa. Prado 8 ni wọ́n rent.
Ṣé rí kíní Mohbad olówó yẹn? Wọ́n ti plan ẹ̀ wo Ìyábọ̀ Òjó know everything. Wọ́n fẹ́ gba donation ni. Wọ́n fẹ́ gba donation lórí ọmọ yẹn, lórí Liam ni.
Ọ̀gọ́ yọ ọmọ ilẹ̀ o.
When you go back to Mohbad burial, go and listen to what Wunmi was saying.
And she said he doesn't have money.
Kò lówó.
Exactly.
Kò lówó, nǹkan tó pariwo nìyẹn. Because that was what he wanted the public to believe. Pé the Mohbad never had a penny. That was only thing Wunmi was talking about. Mohbad had no money o. Mohbad had no money.
I'm 24 years old. Mohbad doesn't have money. I'm 24 years old.
At the ground o, imagine.
Nigerian justice system.
Oga, it is well.
Nigerian justice system dey fail
The police are seeing all those things.
Not knowing pé wọ́n ti kọ gbogbo orúkọ, wọ́n ti kọ orúkọ Liam sí gbogbo kìíní ẹ̀.
Wọ́n ti tán print. Wọ́n ti tán print.
Wọ́n ti tọ́ print, wọ́n ti ṣe everything. Wicked souls.
So wicked.
Very Mohbad spirit is fighting. Ah, that boy spirit is strong o. I'm telling you, ó ń fight gbogbo corner where you can find evidence.
Máa strangulate gbogbo wọn ni by God's grace.
Nǹkan tó wà lẹ̀.
Look what Yomi did. Ọkàn one point wọn ló ń jó, ó ń gbé wọn ta ni, kò ń ṣe pé èèyàn ló ń ṣiṣẹ́ ẹ̀, Mohbad ló ń ṣiṣẹ́ yẹn.
Oh, ká tiẹ̀ dúpẹ́ pé bàbá ẹ̀ ò bá wọn partake. Ká ní bàbá bá wọn partake ni, story ti tàn.
Ó di tán. Ìyá ní lópin sinimá.
Ó dà pé ìmọ̀ nǹkan tó fẹ́ ṣe, ẹrù yẹn ti fẹ́ gbé fún bàbá yẹn from the beginning, kó lọ ró yẹn the beginning, wọ́n ti fẹ́ gbé ẹrù òkú yẹn sílẹ̀.
Ọlọ́run
Ọ̀rọ̀ yẹn yẹn nìyẹn, ó wú yẹn nìyẹn.
Ọlọ́run ló vindicate bàbá yẹn.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ̀dá kan sáré náà ni, òpin Ọlọ́run ló mú òpin.
Àwọn ẹbí Wùnmí àtẹbí Ìyábọ̀ Òjó, ó yẹ kó fi irú bọ ní Nàìjíríà kí Nàìjíríà lè tòrò, àwọn ẹbí méjèèjì yẹn.
Bẹ́ẹ̀ yóò lọ́ọ̀bù bọ̀bọ̀ yìí ara sẹ́ ẹ̀, ìmọ̀ tó ṣe ń wulẹ̀.
Mo wà lórí platform kan lánàá.
No eye contact. No eye contact.
No eye contact.
No.
Lórí platform kan lánàá, wọ́n lóyún tó wà dára ẹ̀ gan, wọ́n ní ṣé aṣọ pé mo bá ọmọ yìí lóyún gangan gangan gangan. Ṣé a lè trace ẹ̀ lọ́dọ̀ ìyá alágbo pé kò ṣe pé ọmọ wèrè kan ló gbọ́ ló bímọ lẹ̀ ni wọ́n gbé?
Èèyàn kan náà sọ lánàá níbi ní ó dà pé lórí the music ọ̀tá.
Bẹ́ẹ̀ ni, mo ṣáà ń gbọ́n bì kan lánàá, èmi náà rántí ibi tí mo ti ń gbọ́ mọ́, mo ní ha, kò sóhun tó possible Nàìjíríà tèmi yìí o.
Of course, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀.
Àbọ̀bọ̀ Ìyábọ̀ Òjó gan sí lóyún ni.
Ah, a lè sọ, wọ́n ti lè kọ̀ yẹn náà mọ́ crypt. Eré tí lóyún 2 months.
Kò dẹ̀ sí one day one day.
Torí nǹkan tó lè fi ṣe, tó lè fi di bọ̀bọ́ yìí mọ́lẹ̀ náà nìyẹn o.
Ah ah, because ẹ̀yin bọ̀bọ̀ yóò wà pẹ̀lẹ́ bí iṣẹ́ ayọ̀ lọ.
Kò wá pẹ̀lẹ́ bí wọ́n bá ti ránṣọ fẹ́ bí ẹ̀ náà, wọ́n wọ gbà.
Ó dá nìkan wá ni. Ó dá nìkan wá. Ó work alone ni. He work alone into the trap.
No.
He work alone into the lion's den.
Ó mọ̀ bí àwọn parents ò fẹ́ wọ sweater bàbá Sùwé.
He work alone into the dungeon.
Èyí ní gbogbo píṣọ̀ bí wọ́n wáyé náà yá lóòótọ́.
Nǹkan kan wà lọ́wọ́ bọ̀bọ́ ìtọ́ ṣe tó fẹ́ kó tí wọ́n ṣe fẹ́ kó lọ mọ́ ní gbogbo eré tó ń sá yìí.
Ó ń ṣe náà.
That guy, that guy máa kárí náà.
Bọ̀bọ́ yìí wà loaded.
Ó lówó náà, ó máa lówó sẹ́.
Ah, ah, bọ̀bọ̀ yẹn lówó náà.
Ọ̀dà torí àwọn àǹtí Ìyábọ̀ ò lè ṣe ẹni tí ò lówó o, bàbá pàlọ́ wọn náà pẹ́ òun yẹn nìkan ló kéré jù ní
Èyí tó sáré lọ ṣe wedding fún bọ̀bọ̀ yẹn ni. Mo wá ṣèkó tí máa fún ní certificate lọ.
Wọ́n ti ṣe certificate sílẹ̀ kó tó dé Nàìjíríà.
No, wọ́n lo wedding Wọ́n
Wọ́n ti gba certificate sílẹ̀ kó tó dé. Wọ́n ti ṣe sílẹ̀ fún.
Bọ̀bọ̀ yẹn ló mi back.
The guy is a millionaire, that's okay.
Bọ̀bọ̀ yẹn ló mi back. Bọ̀bọ̀ yẹn ló mi back.
Oyún nìkan ló lè fi mú mọ́lẹ̀ báyìí sí i o torí.
Àdúgbò àyè máa jí ọmọ Ọlọ́run.
No, I forget to kì í ṣe oyún nìkan. Wọ́n máa gba Sátidé lọ́wọ́, wọ́n á gbé Sunday lé lọ́wọ́.
Ẹ̀nà tí wọ́n ti gbà lọ́wọ́ ẹ̀.
Tí wọ́n ti ẹ̀gbá lọ́wọ́ ẹ̀ ló dá nìkan wá.
Èrò lẹ́nu kò wá ṣe wedding.
Ó dá nìkan rìn.
Kò sọ̀rọ̀ kò ó dàgbò rẹ̀ tí bodyguard ní Ìkẹjà.
Ó pákéjì fún mi.
Ah, I just pity the guy, sha. God will help him. Ó ní ìdí àdúrà.
Ṣé kan tí Ìyábọ̀ Òjó wá ń ṣe, ṣó wá fi pé ojú ayé ò rí òun àbójú ayé ò tó?
Ah, me, I'm not surprised at all.
Wọ́n kàn ti gbó wọ́n kàn ti gbó débi pé
Èyí tó yóò lè wojú èyí pé the same pattern ni wọn àti Èyí pé the same pattern lọ́jọ́ ní.
I'm not surprised.
Wọn ò lè wojú ọkọ wọn. Ọkọ wọn ló ń wò wọn.
Tó bá wojú ẹ̀ Tó bá wojú ẹ̀, ògùn máa bàjẹ́ náà.
Àwọn akọ̀yìn.
Ògùn máa bàjẹ́ náà. Báwo lè ṣe máa fẹ́ fi èèyàn rúbọ tó máa wojú ẹ̀? Ah, ah, àánú máa ṣe náà. Má wojú ẹ̀ ni. Má wojú ẹ̀. Má wojú ẹ̀ lògùn yẹn. Má wojú ẹ̀. Má wojú ẹ̀.
Báwo ni Uche?
Tó bá wù báyìí, ó bàjẹ́
Báwo tó ń ṣe gbáà ni o.
Wọ́n wò ó, tó bá wù báyìí, ó bàjẹ́ sí i.
Vengeance. Ìlú wo ni brother mi ti wá ná? Ọmọ ìlú wo ni?
Má wojú ẹ̀ ni o.
Ọmọ ìlú wo ni Vengeance?
Vengeance, wọ́n rọ̀mọ̀ ìlú wo ni ẹ torí báwo ẹ̀yin lẹ́ẹ̀dì code picture yìí báyìí o.
Kò síbi tá a ti wá. Kò síbi tá a ti wá.
Ọmọ Pakistani ni.
No.
Pakistani.
Mo suspect pé ọmọ odò Ògbólú ni Vengeance o.
No, vengeance wà láti Naija o, Far East country.
Peter ní Ìyábọ̀ Òjó lò Peter ní Ìyábọ̀ Òjó lò.
Ọ̀rọ̀ Peter kọ gbogbo ẹ̀ is fake, it's not by God.
Ó ti fẹ́ dike ẹ̀mí ẹ̀ nìkan ló jẹ́yàn lára ẹ̀ bó ṣe wà.
Ìyá ọmọ yìí made by God ni.
Eyín yẹn gan eyín yẹn ó dàbí ìgbà tí eyín àwọn ìyá arúgbó wa ń bíbà àwọn denture yẹn tó bá ti gbé kò kí nílà láàrin ọkàn máa wọ̀n sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lèyí.
Wọ́n ti change
Artificial everything, artificial everything wá tán. Èmi mọ̀ pé tó tọ́ pé ya yìí.
Ayọ̀ cute, wọ́n yẹ lọ́hùn lọ́hùn ẹ̀yin máa ń bù kàn ṣá wọ́n yẹ ẹ̀ ní 2 months.
Jẹ́ kó pẹ́ o. Àwọn jẹ́ kó pẹ́
Wọ́n jẹ́ kó pẹ́ àwọn eléyìí marriage irú eléyìí ò gbọ́dọ̀ pẹ́ ẹ̀.
Níbo?
Wọ́n bá ti gbà kán tó máa gbà lórí ẹ̀ báyìí wọ́n á yà fún lókun oorun.
Máa sílẹ̀ ni o.
Wọ́n á fún ní midazolam.
Bẹ́ẹ̀ ni kó bá
Wọ́n á fún ní ketamine. Wọ́n á fún ní general anesthesia kó lọ sùn dànù.
Ó lọ sùn dànù. Ó lè yọ yá. And autopsy is not a must ní Nàìjíríà, so àìmọye èèyàn tó pa tó
Láti bo síbo gan láti yẹn Tanzania.
Bẹ́ẹ̀ ni, àìmọye tó pa gbé Nàìjíríà tó máa pa òun àní mọ̀ pé wọ́n pa ni wọ́n máa síjọ́ kejì ni.
Eléyìí tó ti wà lẹ́kọ̀ọ́ gan kọ́ láti wà lórí ẹ̀ báyìí. Eléyìí tó jọ wà lẹ́kọ̀ọ́ ó láti wà lórí ẹ̀ láti jẹ ní fún Tanzania. Minus one ní bọ̀bọ̀ minus one. I'm telling you.
Eléyìí tó bá parí ẹ̀ wá pọ̀ ju sómi ọ̀sà straight.
I'm telling you. I'm telling you. Kò tẹ̀lé náà wọn ló wà tọ́. No
Ẹni tó kí lè expect lẹni tó fi ọmọ tó fi Wùnmí ṣọ̀rẹ́ náà? Kí lè expect lẹni tó fi Wùnmí ṣọ̀rẹ́?
Ó ga jù. No problem.
Àwọn family Ìyábọ̀ wọ́n ti ń japoró kiri gbogbo platform àwọn wèrè.
Ah, ó ti dùn wọ́n.
Àwọn tí wọn ò níṣẹ́ tó ń fún ní salary tó ń sọ fáwọn apáwò níṣẹ́.
Oúnjẹ ẹja. Oúnjẹ ẹja. A ṣe ìtọ́jú.
Ẹ ṣe dáa.
Bọ̀bọ́ yẹn tún kọ "I wish I met you earlier" ayọ̀ ọlọ́.
Ah, ẹ mọ́ blame ẹ.
Òun náà kọ.
Irọ́ tó tà fún mi.
Ọtí ló dọbẹ̀ tó sè.
Òun náà kọ́.
Wọ́n lè ní bàbá ẹ̀ ní gómìnà Lagos State.
Bàbá ẹ̀ ló ní Murtala Muhammed.
Ayé gbogbo yín ti bàjẹ́, ayé gbogbo yín ti bàjẹ́, ẹ̀ níṣẹ́, orí burúkú ti bá yín àti lẹ́yìn náà màmá yẹn náà 70 years
Ọlọ́run á wò ẹ́ sàn. Ọlọ́run á wò ẹ́ sàn. Ọlọ́run á wò ẹ́ sàn. Ọlọ́run á wò ẹ́ sàn o. Pẹ̀lẹ́.
Àti sálángà.
Bóyá lọ pé Àwọn tó wà bí wá àwọn tó wà bí wọ́n lè bọ́ wà ní family ẹ̀ fún 50 Ọ̀dọ́.
Ayé jẹ́ ò bàjẹ́. Ayé ò bàjẹ́. Ọmọ àlè.
Ó ń tí wò táyé ń fàájà.
Ìwọ tó níṣẹ́ lò sí lórí social media.
Àní mo ti mú tiẹ̀, ó ti ń comment, ó ti sọ tẹ́lẹ̀.
Ìwọ tó níṣẹ́ lò sí lórí social media.
Ẹ ó là níṣẹ́.
Kí ló wá bí tó bá níṣẹ́ olórí?
Onípèrò ₦2,000.
Kí ló wá ń bí? Ẹjọ́ ẹ̀kọ́ ìgbà tó rè èèyàn jẹ́ mọ́jú ènìyàn òun lájẹ́ kára máa kọ́ ẹ̀ àìsí tó ṣe o.
Ẹ mọ̀ pé À ń cast plan wọn ni. À ń cast plan wọn ni.
Ṣẹ́rí látàárọ̀ nígbà tó ti gbọ́rọ̀ VDM yẹn, gbogbo wọn ti ń japoro, wọn ti ń japoro.
À ń cast plan wọn lórí ọmọ yìí.
Ẹ lọ kú sílé, lọ kú sílé, lọ́wọ́ bọ́ọ̀sì.
VDM ti cast wọn.
The same thing Ìyábọ̀ Òjó always do on this lover tó ń dalé onílérú ẹ ojú dùn yín báyẹn wọ́n fi sellotape lẹ́jú èyí wèrè kà.
Mọ̀mí létí ṣé o bóyá ń pé Ìyábọ̀ Òjó ó lè jẹ́ kọ́ mọ̀ òun fẹ́ èèyàn tó gbọ́ ni. Kò lè jẹ́ kó fẹ́ èèyàn tó gbọ́
Kí ni ìyẹn ya lulẹ̀? Bẹ́ẹ̀ ni, olórí ibú oníṣẹ́ lẹ̀kùn.
Eléyìí ti ṣíléwọ̀ tí ẹ ní ìfẹ́.
Ó máa ṣiṣẹ́ kú ni bó ṣe wà yẹn.
I'm telling you, ó ti ṣíléwọ̀, ó ti ṣíléwọ̀ to the system. Ó ti ṣíléwọ̀.
Eléyìí ti lọ.
Ó ti lọ o.
Tó bá ń gbó ti lọ.
Ó ti lọ.
That's why nínú òṣèlú fẹ́ ká sọ̀rọ̀. Àwọn dé máa fà á já.
Ẹ máa fà kí ni já?
A máa save bàbá yìí. A máa save bàbá yìí.
Irọ́ àwọn àṣẹ́fù bàbá yìí o, ìyàwó tòun náà gbọ́dọ̀, Priscilla náà gbọ́dọ̀ fojú kó nǹkan tí Wùnmí fojú kó báyìí.
Àwa náà máa gba GoFundMe, a máa gba GoFundMe.
Ilẹ̀ ìsáwá gba GoFundMe fún wọn.
Àwọn àgbà ẹ náà àwa la máa ná yẹn báwọn náà ṣe máa.
Ẹ jẹ́ ká fún ọmọ ọlọ́mọ yìí jẹ.
Oh God.
Àwa náà lọ sí MC kiri ibi tó ti lọ ra kọ́.
Irọ́ o, àní bá wọn ra, àní bá wọn ra kó fún ara wọn náà máa ra nǹkan wọn.
Àwọn àṣebọ́ lọ́nà fún wọn máa ra
Oh, ẹ mọ tó ṣẹlẹ̀, ó sì tọ́lá fún Mohbad yẹn.
Bẹ́ẹ̀ni.
Èèyàn tó ní ti dé.
Bóyá bọ̀bọ̀ bóyá tó fẹ́ lò fún lọ́dẹ ìyá náà.
Èèyàn tó ní ti dé.
Ẹ̀yin wèrè ìsọ́kù Ìyábọ̀ Òjó kó máa lọ jó pé kó tí white ìdá ló dá fún Mohbad.
Ó ń dùn wọ́n láyé ń fàjà, ó ń dùn wọ́n láyé ń fàjà.
It's okay fún Ìyábọ̀ Òjó, but it's not okay for anybody to talk about Ìyábọ̀ Òjó.
Wà okay.
Gbalẹ̀.
Wà okay at all.
Ó ṣàlọ́wọ́ bọ́ọ̀sì tó kú sílé níbi tí eṣinṣin ti máa jòkú ẹ ṣàlọ́ kú sílé owó oníṣẹ́ kanlẹ̀kùn.
Ìyábọ̀ Òjó is a wicked woman. She's a
Very wicked soul.
Is satanic in nature.
I'm telling you.
I'm telling you.
Àtẹ̀mórúkọ tá a máa fún pé demonic
She's an angel from the pit of hell. That woman is so wicked. So wicked.
You came out and behaved like mama wọn Mohbad ló jẹ́ close mọ́ Wùnmí. Tẹ́ pé gbogbo wa ti mọ̀ pé Malians ló ti mọ̀ Wùnmí.
Ó lè ní ó lè.
Ó máa purọ́ òṣì.
Ó lè.
Ìkà. Ó lè fẹ́ gbẹ́rù tí kò ṣe bàbá Mohbad. Ó fẹ́ gbé sí màá yẹn lórí. You guys said you told that man not to talk. So you can put the pie of the sun on him. Thank God that that man said, "Hey, come out and talk."
Ní gbogbo Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ìkà jẹ́ yìí.
Ẹ rí gbogbo Nàìjíríà náà ni wòdù wọn tó ń ṣe Yorùbá. Ẹ rí ọ̀kan lẹ́gbẹ̀ẹ́ Ìyábọ̀.
Àwọn tí wọ́n ti ṣe reverse Folúkẹ́
Ẹ rí ọ̀kan lẹ́gbẹ̀ẹ́ ẹ.
Ó reverse padà ni pé ah, irọ́ ló fẹ́ tà yìí.
Ẹ tó máa tọ́ odidi ilé torí bàbá oní ẹni ẹlẹ́ni ó lóun á tó odidi ilé láti ṣe case tó.
Tẹ́lẹ̀ tó rent àbí ilé tó tẹ́lẹ̀ tó rent?
It's a queen mother.
Tẹ́lẹ̀ mi rent.
Queen mother nílòótọ́. Àwọn tó
Ilé tí ilé mi rent tó fẹ́
Ilé tó rent, bóyá náà ti sọ fún ọmọ ọkùn Tanzania sí pé wọ́n rent ilé.
Àwọn tí sọ fún òkú Tanzania.
Ah, ọkùn Tanzania kó sí wàhálà. Òun ló máa sọ mọ́gẹ́jì tó
Process lọ́ fi lọ gbé.
Òun ló máa sọ mọ́gẹ́jì tó kù.
Ah, sister Ire Àánú, kò ṣe mortgage, ó rent ẹ̀ ní o lọ́wọ́ ẹni tó ní. It's not even a mortgage. Ó rent ẹ̀ ní.
Ah, ó ti
Ìyẹn ni kò yáwọn èèyàn lọ sílé lórí.
Bóyá wọ́n tẹ̀, bóyá gbogbo wàhálà yìí ṣe ajẹ́ kó tiẹ̀ lè kó kúrò Nàìjíríà, kó máa kó lọ Tanzania.
Ẹ̀yin ajá Ìyábọ̀, tí Ìyábọ̀ bá rent ilé yẹn, ẹni kó wá ṣòwò ní mortgage yẹn.
Ètò bá Nàìjíríà jẹ́ tó.
Kó má mú lọ́wọ́.
Irọ́ kó tẹ̀ máa kóra wọn lọ sí Tanzania, kó lọ bá ọmọ ẹ lọ ṣe, kó lọ bá ọmọ ẹ lọ ṣe.
Wọ́n máa wọ́n máa fi ṣe súyà Tanzania ní àwọn èèyàn máa gbádùn.
Mummy, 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 bàbá yóò ní lè trans, kò lè lọ sí Tanzania.
Wọ́n gbọ́ ọba náà dání lọ.
Pósí tọ́lá, ta ló máa wá lo pósí tọ́lá?
Àwọn náà lọ máa lọ. Ẹ̀dẹ̀ wá wo the same height lòun àti Mohbad o.
Ta ló máa lo pósí tọ́lá?
The music.
Bẹ́ẹ̀sì ọrùn eléyìí,
The music.
Ta ló máa lo pósí tọ́lá?
Tó bá jẹ́ páyè gbà wọ́n, ọmọ ìrọ́kọ mú ní kò rọ́kọ mú ní gbogbo Nàìjíríà.
Wọn ò ní bẹ́ẹ̀jì.
Tanzania.
Wọn ò ní bẹ́ẹ̀jì ọrùn eléyìí.
Tó gbọ̀n. Wọ́n ní.
Wọn ò ní bẹ́ẹ̀jì ọrùn ẹ̀. Pósí yẹn máa bá ó máa bá a mú gangan.
Size ẹ̀ gangan ni.
Ó máa bá mi gan.
Àwọn olórí
Torí bá ṣe gbàjọ́ lórí pósí yẹn náà nìyẹn. Ó ti gbàjọ́ lórí pósí juice àbí kílẹ̀ ń pè.
Òun bẹ́ òun òun bẹ́ wá sí Nàìjíríà wá ṣe wedding.
Wọ́n á fa orí ẹ̀ débi ẹ̀mí àfẹ́ gbọ́.
Ah, kí ìwọ lọ́hùn.
Ẹ tiẹ̀ ní Tanzania, Ghana ń bì, ọmọ Ìyábọ̀ rí kò rí ọkùnrin mú ló mẹ́ Togo.
Ẹ mọ̀ pé irú ìyá lọmọ.
Ẹ kó tiẹ̀ lọ bá York Daddy ní kó tọ́nú. Irọ́ ni.
Inconclusive.
Ẹ ó kọ́ tì kò lọ gbogbo àwọn area yẹn.
Mugun ọlọlọ wa. Ok, èèyàn mélòó ni ó máa dàbí Mohbad Nàìjà? Èèyàn mélòó? Wọn kì í pọ̀. That's why wọ́n ṣe lọ mú ti Tanzania. Ìwọ òtún wa mú dáadé
Ẹ mọ̀ pé yẹn kò gbọ́ Yorùbá.
Ẹ̀ẹ̀kan tó ṣẹlẹ̀ ni wípé ṣe rí gbogbo àgbọ́njù ti wà fún gbogbo ọmọ Nàìjíríà báyìí lórí ọ̀rọ̀ Mohbad. Gbogbo àwọn boys yẹn ti gbọ́n. Ẹ gbogbo àwọn boys yẹn ti gbọ́n, wọn ò tí fẹ́ lè máa kí ìyá kankan lé mọ́.
Ẹ ṣáà lọ́wọ́ DM bọ̀bọ̀ yìí kó má lo iCloud kan náà o.
Ó ní pé ìdè pẹ́lú náà. Ó ní pé ìdè pẹ́lú náà.
Ó tẹ̀ like VDN, VDN, moving to VDN, VDN ní she go buy something for market, before she come back, the mother don knack the boyfriend.
He don knack the pikin, he don knack the guy.
Ọmọ àlè ni bàbá.
Na movie o.
Ẹ wò, tá a bá ní VDM 10 ní Nàìjíríà, Nàìjíríà tòrò.
Ọlọ́run á bá wa tún ṣe bẹ́ẹ̀ ni.
Bọ̀bọ́ yìí ni pé Wish we had met earlier.
Nàìjíríà tòrò.
Ah, no.
Ẹ fi ilẹ̀.
President mi, parọ́ fún mi.
A ní ẹ fi ilẹ̀ tiẹ̀, ara ẹ̀ ló máa ròyìn fún.
Àánú mi ṣe ni, àánú mi ṣe ni.
Ẹ jẹ́ kára ẹ̀ ròyìn fún.
Ah.
Ìgbà tí mo comment pé mo comment should be tell him.
MCB of Minnesota. Orí ẹ burú, orí ẹbí ẹ burú, orí ẹ family ẹ burú, gbogbo ìṣẹ̀dá ẹ, orí wọn burú dànù.
Àṣẹ.
Ó ní sóríire o, orí ìyá ẹ̀ burú.
Ó ti rìn kò lọ́nà lẹ́nìí, ikú ló máa pa ẹ́ dànù níbi tó ti ń bọ̀. Àwọn
Wọn ò fẹ́ jẹ́ ká save bọ̀bọ́ yìí.
Àwọn olórí ibú, àwọn òbó.
Wọn ò fẹ́ jẹ́ ká save bọ̀bọ́ yìí. Wọn ò fẹ́ ká save bọ̀bọ́ yìí ni. That's why.
Ó máa ṣe o.
Wọn ò fẹ́ ká save ẹ̀. Ìwọ náà.
From generation to generation we die.
Bàbá ní pé ká save ẹ̀.
Ọ̀forí burúkú.
Ìwọ náà. Bàbá ní pé ká save ẹ̀. Bọ̀n ó ti ra kó sí ẹ sílé already. Kò sí kọ́ta máa ṣe sí. Ṣùgbọ́n
Wọ́n ti rálẹ̀, wọ́n ti kọ script ẹ̀ sílẹ̀ kan tó wá ẹni tó máa fit, ẹni tó máa fit. Wọ́n ti kọ́ sílẹ̀, wọ́n kọ́ kọ̀ dẹ̀ ṣẹlẹ̀ dé, wọ́n yà fi ẹ̀ wọ́n gángan ló lè ṣe bẹ̀ yẹn náà ṣe mú ẹ.
Ẹ gbọ́dọ̀ sọ fún ipá ń jàporó gan, wọ́n pè jù, wọ́n ń poró gan. Gbogbo platform lọ ti ń ṣiṣẹ́ báyìí sí.
Wọn ò fẹ́ ká fàájà ni, wọn ò fẹ́ ká save bọ̀bọ́
Ah, no, gbogbo platform lọ ti wà láti Monday. Wọ́n ń jàporó gan.
Ọkàn wọn ò lè balẹ̀.
Ṣé ìwọ òtún mú dádì ẹ̀ wá, PA ló mú wá.
Ọkàn wọn ò lè balẹ̀.
PA.
Lẹ́sùn iṣẹ́ ẹsẹ̀ kókó tó dùn èmi
PA náà dẹ̀ ni Mohbad náà ní òun náà.
Ikọ́ tó ṣe ẹ̀dùn èmi jù ni pé èèyàn boyfriend èèyàn dé lẹ wá kólù lẹ kó fún ọ lọ.
Ẹ orin the boyfriend.
Ẹ ti wẹ́ẹ̀dì ni o, mo ní kí ló ń ṣẹlẹ̀ ń bí.
Ta ló yẹ kó fi boyfriend pamọ́ fún ìyá ẹ̀ tó bá jẹ́ Nàìjíríà níbi tá a ti ní culture gidi? Ẹ́ ta ló yẹ kó fi boyfriend pamọ́ fún ìyá ẹ̀ pé òun ò tí ì ṣú ọ̀ bóyá òun ni?
Mo kí gbogbo ilé o.
Wá gbàlù ẹgbàjọ́ àṣẹ rí báyìí, ó ti sun orun kú lẹ́yìn ẹ̀.
Ìyẹn náà fowó Wọn ti ẹ̀yàn olórí burúkú àṣànà náà.
Mo ti jẹ́ ọ̀rẹ́ dùn.
Ẹ rí wíìgì olórí burúkú tó dàbí mọ́mí jí o. Mi ti ẹ̀ mọ̀ tó wà ń bẹ̀ létà létà mo ẹ̀ṣẹ̀ wá lọ wo fídíò ẹ̀, mo ní àṣànà tún débí.
O mú dádì ẹ̀ dání, o mú mọ́mọ́ ẹ̀ dání, o mú anybody dání.
The music, mo kí yín o.
Ṣé ẹ̀yin ò mọ̀ pé tọ́wọ́n bá ṣe rí lèèyàn ṣe ń ṣàná ẹ̀ ni?
Mommy one with God, Mommy Yeti, everybody.
Yeah.
Hello.
Yes, ma'am. Àwọn tó ń wá tó wọ́n wá ń ṣépè yẹn, ara ń kan wọn ni wọ́n mọ̀ ń pàṣírí àwọn ti tú pé tàwọn ti bàjẹ́.
Wọ́n máa kanra.
Ọjọ́ ti dé àti
Wọn ò fẹ́ jẹ́ ká gba bọ̀bọ́ yìí láàrin wàá lè máa try best wa. Ó wá kórí àtòrí ìyá ẹ̀.
Very, it's not only this one.
Ó ní ọmọ twenty five years, ọmọ 25 years tó ń ṣe olóṣó.
Ìṣẹ̀dá àwọn tó wà ní sexy j yẹn, ìṣẹ̀dá ẹ̀
Very, very, it's not only Iyabo, Iyabo daughter.
Thunder go strike you.
It's about September 11.
Monísọ́lá.
Lórúkọ Jésù.
Mo ní sọ́lá ó ṣòfò ní pẹ̀lú nǹkan tó kọ yẹn, páyé ìyá láyà ẹ ti bàjẹ́.
Ó ń dùn ó ṣe kó
Ẹ má ṣe pé, ẹ má ṣe pé ibi ẹ̀jọ̀, ẹ má ṣe pé.
Ayé ìyá ẹ̀ gbọ́dọ̀ má bàjẹ́.
Ẹ jẹ́ a máa meet wọn, ẹ má ṣe pé. Tó ti rí September 11, àṣírí tó ń tú àtọ̀rọ̀ ọmọ Ìyábọ̀ yìí, ó ń japoro gidi o.
Kọ́ lọ kú síbi tó jìnnà.
Ṣẹ́rí àṣírí tí gbogbo bá ṣe
Tanzania ló
Wọn lọ kú dànù.
Ni wọ́n wá máa para mọ́lẹ̀.
You know the way they tie every
Ayé ò bàjẹ́ ló wà ń bí ayé ẹ bàjẹ́.
Kí ló dé ṣe ń flag? Kí ló dé ń flag nísinsìnyí? Kí ló ṣẹlẹ̀? Èyí tẹ́ ń flag pósí yẹn, pósí yẹn.
Tí gbogbo nǹkan tó ta ń kókó pé tí Mohbad fi kú.
Sọlá, ó ti ṣòfò. Ayé àwọn fámìlì ẹ̀ ti bàjẹ́.
Tẹ́bá gbọ́ nǹkan tó sọ ní fún VDM, wọ́n ní ẹ kò fẹ́ jẹ́ kí Wùmí, kò fẹ́ kí Wùmí àti Ìyábọ̀ Òjó, kí Ìyábọ̀ máa bá Wùmí.
Irú ọmọ Ìyábọ̀ Òjó, irú Ìyábọ̀ Òjó ló máa ń lọ́mọ ẹ máa kó, irú Wùnmí lọ́mọ ẹ máa kó wọ́n ọmọ onísọ́lá yẹn.
Àmín.
Ọkùnrin ní ẹ, obìnrin ní ẹni ẹ ní escape irú wọn lágbára Ọlọ́run. Irú iná tó jó bàbá Mohbad kò ní yẹ̀ nínú ilé ẹ lágbára Ọlọ́run. Bọ́lọ́run ti ń jọ́ lọ. Àfi tó bá yẹ pé dí òtítọ́ lẹ̀ ń jà fún nìkan ló yẹ.
Àṣẹ Èdùmàrè.
Bí ọba lòun ò ní ṣe pé ẹ̀ ní fúnyàn ṣe. Ọlọ́run ò ní gbà fún ẹ láti níyàwó tó rọrùn nù fáwọn ọmọ ẹ ọkùnrin.
Àṣẹ.
Àṣẹ́gun.
Bẹ́ẹ̀ ni ìyà tí ìyá Mohbad jẹ lọ́wọ́ Wùnmí ló máa jẹ lọ́wọ́ ìyàwó ọmọ ẹ̀.
Àmín.
Àṣẹ.
Lágbára Ọlọ́run.
Omi fi àjẹwúmà yẹn o, ó fi wúmọ̀ ìyá àjẹwúmà yẹn gan.
Ah, àní mo sunkún ní níbi iṣẹ́ ní òru ọjọ́ tí mo gbọ́, maybe Noble Sarah, mo dé ń ké pé ó ń kúnlẹ̀ fún Wùnmí.
Ẹ tún rí Sexy J, ẹgẹ́ ń dá lóhùn, ẹgẹ́ ń dá lóhùn.
Born wicked oní Wùmí yẹn, born wicked.
Sórí wọ Sexy J.
Ẹ má ṣe pé, ah, ẹ má ṣe pé mo ti ń mute wọn, ẹ má worry, ẹ má worry, ẹ má ṣe pé.
Ẹ má kà rough àwọn rough.
Ẹ má ṣe pé o, ẹ ṣàfihàn lẹ̀, ẹ má stress ara yín, ẹ̀yin ẹ má bá wa analyse.
Àwọn táwọn fàájà Ẹ mọ̀ kan, ẹ mọ̀ tó ṣẹlẹ̀ ni àwọn nǹkan tá à ń sọ òun ni wọ́n lára dáàtọ̀ ló ṣe ṣàkóso, so àwọn gbọ́dọ̀ dá wọn lóhùn. Nǹkan tá à ń sọ yẹn, ká máa lọ, ká máa dá wọn lọ fún wọn lẹ̀, ẹ ká máa sọ̀rọ̀ tá à ń sọ lọ.
Wọ́n seek for attention, ẹ fi wọ́n lẹ̀.
Sọ̀rọ̀ pé 140 làwọn viewers ẹ wà tẹ́lẹ̀ tó di 240 something.
Àwọn tí wọ́n ló wà bẹ́ẹ̀ tí wọ́n.
So nǹkan tá à ń sọ, wọ́n mọ̀ nǹkan tá à ń sọ nípa
Ẹ wo Yomi Fabiyi sọ statement kan nígbà tí Kudi sọ pé, "Hey, I will block them." Ìyẹn Yomi ní, "You ignore them, just put them where they belong." Pé tẹ bá ń ṣe irú kan báyìí, you don't talk, and it's true, you put them where they belong.
Ẹ má ká àwọn àbọ̀, ẹ ká máa fàyà fún wọn.
Èyí tí ẹ ní wo comment section gan.
Bọ̀bọ́ yìí sẹ́ the same thing tó ṣe fún Mohbad ló ṣe.
Tó bá kéékèèké, ara wọn máa padà bá.
The same thing tó ṣe fún Mohbad òun ló ṣe fún bọ̀bọ́ yìí, the same thing.
Àwọn olórí burúkú ẹ̀dá. Ó jọra wọn, replicant ni. Ó dàbí pé series ní àwọn eré yẹn, season by season. Season one ní ti Mohbad, season two ló ń load lọ́wọ́lọ́wọ́ yìí.
No, actually
Ojú wa ló ṣe bẹ̀rẹ̀, ojú wa ló ṣe máa parí.
Èmi ò mi nǹkan tó ṣe ni pé
Àfi tí ìyá ẹ̀ bá ṣe dáadáa nìkan ló máa mú jẹ.
Mi ò bóyá sísì ni, ó dà pé the same film ni, wọ́n kàn change the title ẹ̀ ni.
Wọ́n kàn ṣe ìjì title ẹ̀ ni.
Wọ́n change title lásán ni, I'm telling you. Wọ́n dẹ̀ change àwọn actors tó wà bẹ́ẹ̀, the same film.
Wọ́n pẹ̀lẹ́ yìí ní Tanzania comes to Nigeria.
I'm telling you, the same thing ni, the same thing tí wọ́n lè fún Mohbad, wọ́n kàn change actors lásán ni. That's it.
Ẹ mọ̀ pé tàwọn bàbá Mohbad na poor this thing, but àwọn ilé na rich family, so wọ́n kàn change the script yẹn to
Wọ́n ní rich family, ṣé wọ́n wá káyàbọ̀ mọ́ rich ní Nàìjíríà?
No, as in, no, bàbá yìí ni mò ń sọ. Bàbá bàbá yìí ni mò ń sọ.
Ọmọ ṣé ọmọ yìí ló rìn sínú wàhálà.
Yes sir.
Àwọn ọmọ kan ló le.
Bàbá yìí ló Rolls Royce, mo wo kí ni profile family wọn, so ó kò change it this time around. Na the same script.
Kíákíá.
Àná fẹ́ ṣe bí Davido ni kó tó jẹ́rí.
Ṣèbí bàbá yẹn ló yẹ kó ra vest tó máa kọ "my girlfriend" sí.
Ẹ nà ó.
Wọ́n kọ "I love you, my boy." Bàbá, kí ni gbogbo eléyìí?
Wọ́n sì máa ṣe òní
Wọ́n fẹ́ fi ìfẹ́ pa bọ̀bọ́ yìí dànù dànù dànù. Ìyẹn náà gborí, ó ṣorí bí orí àgbọ̀n kẹtù. Máyè ti padà sílé kó tó pa é dànù.
Ó sọrí bí orí awó.
Àwọn báwo? Oh God.
Ẹ rí i pé fìlà gan máa ń jorí ẹ̀ lọ.
Pósí tí wọ́n rà ní ọ̀dọ̀ ẹbọ ni òun ló ní. Á pẹ̀lẹ́.
Òun ló ní.
Walking Dead. Walking Dead àbí ló kò rí ẹ.
Mo gbé picture yẹn, mo mọ́ra báyìí, mo gbóòórùn orí ẹ̀, ikú rùn bẹ́ẹ̀ ni fùlà.
Just remember this guy in your prayers. That's what I will say. Remember him in your prayers.
Prayer bá wò ṣe iṣẹ́ Ìyábọ̀ wo ṣe fún yàn ni.
But ẹ ti gbàgbé nǹkan tí Ìyábọ̀ Òjó sọ ni, ó ní irú ìyá ọkọ bíi màmá Mohbad lòun fẹ́. Ẹ ti gbàgbé, ó ti gbàdúrà jọkàn níjọ́ tó ti lẹ́jẹ̀. Ó lè máa jẹ́ bẹ́ẹ̀ lágbára Ọlọ́run.
Àdúrà yẹn ní mí.
Wọ́n ṣe pọ́nmọ́ Mohbad náà lọ́ máa parú ìyá ọkọ ọmọ ọkọ. Ó ti sọ, ó ti gbà ládùúrà, ó jáde sọ ni nà.
God have mercy. God have mercy. If you don't get it, forget about it. You get it, you don't get it, forget about it. God have mercy. Ó ti lọ.
It's gone.
It's gone.
It's gone. Pẹ̀lẹ́.
Well,
Ó wá mí lẹ́nu wáì tí polóòfin wá hàn nu gbogbo ọ̀rọ̀ tó wà lẹ́yìn.
Ẹ mọ̀ pé daddy Wùmí náà sí nínú picture wedding, mummy Wùmí náà sí nínú picture wedding.
Ó ti jọra wọn ju ó.
Wọ́n lọ ẹ gbogbo àwọn èèyàn tó wà ní wọ́n lọ rent wọn ni. Wọ́n lọ rent gbogbo wọn yìí nìyẹn ni gbogbo àwọn tẹ̀rí lè yàbọ̀ yẹn renter lọ́wọ́ fún.
Ah, ah.
Wow.
The same thing. Ẹ̀rí pé PA náà ni bàbá yìí náà mú wá ni. Ẹ̀rí pé Dàrúṣà náà PA Mohbad. Ẹ̀rí pé PA náà ti gbà bọ̀dé. Ah, PA náà ti gbà bọ̀dé.
No.
Ó ti dà. Ọlọ́run á dá sí.
God will save him o. God will save him.
Èèyàn ò lè gbin àlùbọ́sà kó lóun fẹ́ fi ká nǹkan mi, nǹkan tó bá gbìn ló máa ká.
Ọlọ́run.
Ìnà bọ́lọ́hún ṣe dá ayé nìyẹn, ẹ̀dá kankan ò lè mú jẹ ẹ̀dá. Karma is kì í ṣe bitch. It doesn't need your address, awọ ẹ̀rí ṣáá ni.
Ó ṣọ́ọ̀jù.
Nǹkan tó bá sò sínú ayé ẹlòmíì náà máa sò sínú ayé títí ẹ, kò sẹ́dá tó lè mú jẹ, bó ṣe wà nìyẹn. So tẹ etí bá ń ta yín pé à ń sọ̀rọ̀ Ìyábọ̀, Ìyábọ̀ ti ṣe a lot sílẹ̀ fún àwọn èèyàn láti sọ̀rọ̀ pa ẹ̀. Ó ti ṣe a lot fún yàn, ó rẹ̀ yìí ṣe lọ́wọ́lọ́wọ́. Ó lóun jáwọ́ gbà kan, òun ti jáwọ́ bẹ́ẹ̀ ó sì, ṣùgbọ́n kò jẹ́sẹ̀ nítorí nǹkan tóun àtọkọ ẹ fẹ́ bò nínú life Mohbad. Ọlọ́run ò ní bò yín.
Wọ́n ti gbàgbé nǹkan tí Ìyábọ̀ ṣe fọ́mọ Mercy Aigbe lórí Gistlover. Tọ́ ní kó kọ́mọ yẹn kó model pint and bra, tọ́ wá tọ̀nà ẹ̀ sànàdà tì ó dà pé ti gbàgbé, a máa rán yín létí.
Yeah, àwọn ló wà lórí Gistlover tó ń gbé gbogbo ayé ẹ̀dá èèyàn gbóná, tó ń gbé gbogbo ayé ẹ̀dá àwọn èèyàn gbóná. So tí a bá ṣàdúrà fún látàárọ̀, tọ́rọ̀ ò bá jọ má dúrà, àdúrà ò lè bá.
Àdúrà tí ẹ lè gbà torí ikú spirit Mohbad ò lè jẹ́ orí bẹ́ẹ̀.
Bó ṣe rí nìyẹn.
So ẹ bá jáporó ṣáláńgá wọn máa jù inú pit ni mo jù yín sí. Ọwọ́ yín tẹ fi ń kọ́ yẹn máa kọ́ nìṣó, ẹ̀yin oníranù.
The music, ẹ má mute mi fáwọn people yìí.
Gbogbo wọn tí Ìyábọ̀
Ọmọ ẹ̀ sọ fẹ́ káyé bá òun yọ̀.
The music.
Ó dẹ̀ pa ẹlòmíì, ó pa ẹlòmíì lẹ́kún nílé títí wọn.
The music.
Yeah.
Ẹ má mute mi fáwọn people yìí.
Mute ta ni mo mute? Ṣé orí tí mo mute everybody?
Yeah, you muted me. Ẹ má mute mi fún wọn.
I muted you. How, ah, this guy said that I muted you. I muted you.
No, I was trying to type. Ó sọ pé the creator muted you. Nǹkan tó ń sọ fún mi nìyẹn. No, I'm just calling your attention to it.
Yes, I am. There's moderator. Èwo ní pé I muted you.
No, bí o
I'm not challenging you. I'm just calling your attention to it.
Mi mute yín o.
Ẹ má bínú, it could be a mistake.
Bóyá mistake ni mi lè mute yín, mo ṣe máa mute yín.
Mo ti gbọ́, yẹ kí n sọ nǹkan tó ń sọ fún yín sìn. Ó sọ pé your comment wasn't posted because you are muted for the.
Ó yẹ tún, okay, comment again kí n wò, ẹ má bínú.
Same thing, nǹkan tó ṣì ń sọ nìyẹn.
Oh.
But òun ṣépè fún yàn ní comment section ní ló ṣe mute ẹ̀.
Ṣèbí òun náà ṣe, òun náà kọ́ ṣépè náà.
Ẹ má ṣe pé ẹ má ṣe pé ẹ má
Kí ló dé tó wá sáré wá sókè?
Kí lẹ sọ?
ṣe pé, ẹjọ́ ẹ má ṣe
Kí ló tó ń sáré wá sókè ìgbà tó mute ẹ̀? Kí ló tó ń ṣépè? Because òun ṣépè fún yàn nínú comment section lè wọ́n ṣe mute ẹ̀. Ó wá sáré wá sókè, wá bá
Tó tẹ̀ sọ̀rọ̀ ní wípé mo mute òun.
Ṣẹ́rí ibi Kéde, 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 kéde.
Mi ò mọ̀ ẹ́ rí mi.
Má.
Torí pé ẹ bá ti fa
Ẹ jẹ́ kí n jẹ́ káwọn ìmọ̀ kankan. Ṣe rí platform yìí, a kì í ṣépè, a kì í búyàn.
Ṣé ẹ̀kọ́ tí mò ń sọ fún nìyẹn pé wọn kì í ṣépè.
Ẹ jọ̀ọ́ ẹ mo mọ̀, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹni tó bá mute á jẹ́ pé ó ṣépè àbòsàn kankan ni. Ẹ jọ̀ọ́.
Ìwọ tí mi ò mọ̀.
Ẹ wo bá ṣe ń ṣeré látàárọ̀, ẹ wo tó ń wá, tó ń wá, ó dẹ̀ ń ta wọ́n lára. Eré làwa ń ṣe, wọ́n dẹ̀ ń ta, ó ń ta wọ́n lára.
Torí èmi tọ́ba tó bá ti ní pọ́n tí ń ṣépè bẹ́ẹ̀ yẹn, mo kàn máa mute wọn ni.
Ok.
Wá kàn ra jókòó síbẹ̀. Ẹ ṣe máa wá bàtẹ́ máa ṣépè, kí ló ń ká yín lára? Ṣọ́rọ̀ yín là ń sọ ni.
Mi ò tiẹ̀ mọ̀ orí nǹkan tẹ̀
Báwọn ọmọ bọ́kọ wọn bá ti gbé ọmọ jáde nílé báyìí for one hour báyìí, gbogbo ẹ̀jẹ̀ wọn máa ti máa ru. Wọ́n máa wò bóyá ó ti lọ sí ilé DNA. DNA must be a must for every household in Nigeria. It's a must.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ jẹ́ ká fọ Nàìjíríà kó mọ́.
A tẹ̀lé bá wọn ra àwọn kit DNA yẹn, ó pọ̀ lọ́pọ̀ ní pharmacy.
Bẹ́ẹ̀ ni Gbogbo ọkùnrin ló gbọ́dọ̀ rà.
5 pound ní.
Gbogbo ọkùnrin tó bá wà Nàìjíríà, ẹ ṣe DNA fáwọn ọmọ yín. Tó kí lè ilé jẹ́lé aláyọ̀, ká má lọ pa yín kẹ́kẹ́, má lọ ṣe wàhálà lásán. Àti lẹ́yìn tó jẹ́ pé ọmọ mẹ́ta ló fẹ́ kó wá sílùú yìí, ọmọ mẹ́ta ló fẹ́ kó wá sílùú yìí tí kò sí kankan nínú ẹ̀ tó jẹ́ tọkọ ẹ̀.
Ó dà pé àwa tó wà bí ẹ jẹ́ ká rà á, ká drop ẹ̀ sí bọ́tí
Kí làwọn obìnrin ṣe bẹ́ẹ̀ yẹn fún?
ká drop ẹ̀ sí Ká drop ẹ̀ sí airport so that kọ́ máa lọ gbà bẹ́ẹ̀.
Wọ́n máa pick ẹ̀.
Àìmọye ló fẹ́ kó family ẹ̀ lọ sí Amẹ́ríkà tó ṣe realize pé kò sí kankan nínú àwọn ọmọ nínú àwọn ọmọ.
Wọ́n á tún lọ máa tà á náà ni. Tàbá ṣe fún wọn lọ́fẹ̀ẹ́, wọ́n á tún lọ máa tà á ní ọwọ́ ẹni tó bá dé sí á lọ tà fún wọn ni.
Kí ló dé? Ẹ lọ ṣe DNA àwọn ọmọ yín kí lè yín lè rojú.
Nigeria is a terrible place.
Ó ti yẹ kó sọ the must ní Nàìjíríà ni, I'm telling you, wàhálà wẹ̀ yẹn pọ̀.
Ìjọba máa accuse mi, wọ́n wípé ṣé wọ́n sọ máa accuse mi, òun sì fi muted mi. Ìwọ̀n tí mo fẹ́ mú tó gbogbo wọn.
Má dà wọn lọ, gbogbo wọn fake account
Who dey too attack?
Yeah, fake account ló di bó ṣe wá sókè.
Ọmọ yẹn fún ìlọ lásán.
Ṣe rí gbà tí most of them ti ń rí light, orúkọ tó pọ̀ ló orúkọ yẹn ti change, fake ti pọ̀ jù.
Wọ́n kàn ń share.
Wọn wá mọ́bí tó máa wà, wọ́n lè wà, wọ́n wá ń sá kiri bí ìgbóná.
Ẹ wọ́n wá repent ọ̀sán gan. Gbogbo wọn wá láwọn àwọn repent, àwọn ti gbà fọlọ́ ọmọ ní kí ló wá dé báyìí? Ẹ dẹ̀ jẹ́ ká kọjá tó ẹ on the level yìí náà.
No, Mohbad spirit Mohbad ni ó ń fún wọn ní injection burúkú ni.
Jẹ́ ká kọjá on the level yìí náà náà. Ah, ah, kí ló dé? Ọmọ ológo lọmọ yẹn o.
Ah, Ọlọ́run.
Ah, wọ́n kàn ṣe lẹ́yìn ni o.
Bá a ṣe wà níbi báyìí láàárọ̀ ìtàn analysis and everything.
Bẹ́ẹ̀ni.
Wọ́n stream wa, tẹ bá rí adúrú èpè tó ń rọ̀jò sórí platform.
Ẹ back to sender ni.
Nínú Abẹ́fẹ́ gbogbo wọn ló wà ń bẹ àtò.
Back to sender ni.
Tó bá tó ṣe ń rọ̀jò èpè.
Gbogbo èpè tán bá ti ṣe, ẹ ṣáà make sure pé orí yín lè wú pàtàwọn ẹbí yín, gbogbo orí kọ́nà ṣépè fún o.
Ẹ wò ó tẹ́rí.
Ẹ yà wọ́n kó kún dáadáa káwọn ọmọ yín lè jẹ́ nú ẹ̀.
We are in the darkness, we are in the light, so ẹni tó wà níbi tí light wà, kò sí bí pèsè lè ràn wá.
Olúwa tí ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ, ẹ wò, mo máa dá padà fún yín lọ́pọ̀lọpọ̀ ni. Ẹ̀yin báwo? Ẹ̀yin mọ̀ nǹkan tó pé ìjẹ ní ṣé tẹ ẹ rántí tọ́yọ̀ lálẹ́ tó ṣe orí yín bàjẹ́.
Jẹ́ kí wọ́n dàbá tó
Ẹ mọ̀ bí dìmí ṣe ń sọ pé ẹ má, bí dìmí ṣe sọ pé ẹ má divert wa, ẹ jẹ́ ká nail nǹkan tá à ń sọ yìí, bẹ́ẹ̀ nínú bí wọn ṣù bí pé kán rí the music kan gbé ni.
Ẹ kí ni Very Dark Man yẹn ni ó jó wọn.
Ẹ Very Dark Man yẹn ni ẹ̀yin fẹ́ máa wà ní òkùnkùn máa da ìmọ́lẹ̀ láàmú.
No, kí ni Pọ̀lú tá analyze?
Kò possible.
Kí ni Pọ̀lú tá analyze? Àgbà tí
Ẹ kí ni Pọ̀lú tá analyse yẹn nínú bí wọn sí.
Kí ni Pọ̀lú tá analyze yẹn?
Oh yes, èmi ti sùn lọ́gbà yẹn.
That's why mo sọ pé ẹ má jẹ́ ká comment section.
Polo ò sanwó, Polo ò sanwó.
Kò sanwó.
Question tó béèrè lọ́wọ́ is yes or no. Kò ó di are you not working? Are you not have manager? It is yes. In fact, I can prove it. That was the answer to anybody sensible who must look for or must send in a situation to find their. Of course, I paid him. I even have a receipt here.
Exactly.
That is No, ó shut one up.
Yes, answer.
And please, anybody tó bá ti mute, please don't come and tell me why do you mute me. Stop commenting rubbish. Ẹ jọ̀ọ́.
Kò sanwó fún wọn, wọ́n take advantage. Ọmọ yẹn sọ story, ó sọ gbogbo ẹ̀ fún ó wá ní you don't know it is this deep. Kò wá deep ló sọ pé òun ò lè sùn, ló sọ pé kó lọ sùn ní London, pé ó wà ní safe environment. Kò wá deep. Wọ́n tẹ̀ fi pé àwọn nìkan làwọn ń sọ, àwọn nìkan làwọn ń gbọ́.
Ọlọ́run, I don't understand.
Wọ́n máa ń ṣe bí pé àwọn nìkan ló wà ní gbogbo àgbáyé, ẹlòmíì ò gbọ́ yín mọ́. Or you think the wisdom end with you only? Ẹnìkan lẹ lè crack ọ̀rọ̀. Kò sanwó fún Mohbad, tó bá lè sanwó ẹni kókó receipt wa.
Wọ́n béèrè wọ́n béèrè báyìí nínú bí wọ́n flare up, onírú question ló béèrè lọ́wọ́ yìí.
Bẹ́ẹ̀ni.
Ó ń pariwo.
Sam Larry náà tó sọ pé Mohbad òun sọ 2 million, àbó jẹ́ òun 2 million, àbó òun sọ 2 million fún, kò wá ṣeré lọ́dọ̀ yẹ tí ò tí kú tó ló kú, bó dẹ̀ ti kú náà ni ó yá mú receipt ẹ jáde.
Wèrè, wèrè, wèrè.
Ṣé mọ̀ pé Sam Larry rè pé ọ̀rọ̀ yìí máa die down ló fi sáré sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn
Wọ́n ti ṣe sàárà, ṣe sàárà, ṣe sàárà, wọ́n ti ṣe, wọ́n ti gbẹ́bọ gbẹ́bọ. Ẹ dẹ̀ mọ̀ pé Ọlọ́run ẹ lè fètùtù sí Ọlọ́run lọ́run lójú.
Wọ́n máa regret ní pé ah, àwọn bàbá pa ọmọ yìí o.
Ọlọ́run ti dá sí i, ẹ bá ti má jẹ́ kọ́lọ́run dá sí i. Tọ́lọ́run ò bá dá sí i, àní bára wa bí ta wà yìí. Ọlọ́run ti bá wa dá sí i.
Exactly.
Ó ti kọjá agbára ènìyàn níbi tá a dé yìí. Gbogbo èyí tẹ bá ṣetán láti bá lọ ní kẹ́ nawọ́ sókè. Ọlọ́run ti dá sọ̀rọ̀ yìí, ó ti kọjá agbára títí wa gan. Justice mo gbọ́dọ̀ prevail. Tẹ bá ti ń ṣe, tẹ bá ti mú jẹ.
Mummy rí àánú, tí ẹ rántí gbọ́ kan tá a lọ́dọ̀ mummy Rich Grace, lọ́dọ̀ mummy Rich Grace tí pásọ̀ kan gùnkè, ọkùnrin ní pásọ̀ yẹn, ní alẹ́ tá à ń ṣe vigil, tí pásọ̀ yẹn gùnkè tó ní ó lóun kàn fẹ́ sọ kinní kan ni o, ó lóun rí Mohbad, ó ló jókòó, ó ló jókòó, ó ló jókòó sí etí bẹ́ẹ̀dì òun, ó tìǹtì irun ẹ̀ bó ṣe tìǹtì irun ẹ̀ yẹn, ó ló ní ẹ gbàdúrà fún mi, ẹ jọ̀ọ́, ẹ gbàdúrà fún daddy mi, ẹ gbàdúrà fún daddy mi.
Yes, ma. Rí àánú mà.
Kò dárúkọ yẹ o, Ó lẹ gbàdúrà fún mummy, ẹ gbàdúrà fún daddy mi. Ẹrẹ́mọ yẹn is out. Èyí tó ń sọ pé wọ́n lé spirit ẹ̀, spirit ẹ̀ ò lọ ibì kankan ọ̀nà tó bá gba justice. Ó dẹ̀ máa dúró ti bàbá ẹ̀ báyìí ni. Ó máa dúró ti bàbá ẹ̀ títí bàbá ẹ̀ máa fi gba justice yẹn ni.
Ọlọ́run ló kó síjọba nínú tó fi exhume ọmọ yẹn. Nǹkan ọ̀hún fẹ́ jẹ́ kí spirit yẹn dìde náà ni ló fi sáré sílẹ̀ ẹ̀ńjọ́ yẹn, ló ti tó block six block like a six coaches. Ah, ah. Gbogbo jùjú tó jù sínú kíní ọmọ yẹn, nǹkan tó ṣe nìyẹn, but torí pé wọ́n exhume ẹ̀, atẹ́gùn yẹn fẹ́ ni ẹni ẹ wò kí má mi ní sàn kan bíi àwọn ọ̀ka evil people. Ètò wá fẹ́ gbé òkú yẹn, you want to put it on that man's head. Ah, ẹ burú o, ẹ ń ṣèyàn o, I'm telling you. Ó yẹ kó kọ yín kọ́kàn yín báyìí, kọ́ dẹ̀ pa gbogbo yín sókun, because it's a wicked, wicked act. If that man did not go back to that house, ọmọ abẹ́rẹ́ ọmọ yẹn ni wọ́n wá ní rìn lọ ni pé ó yí lórí. Nǹkan tó máa sọ nìyẹn.
Wọn ò tiẹ̀ ní sọ pé ó yí lórí, wọ́n máa ní bàbá yìí ò lẹ́tọ̀ọ́ àti fojú rọ́mọ ẹ̀ làwọn ṣe bá a sìn kó tó dé.
Ẹ wọn lè sọ yẹn, wọn ò bí wọn dá. Ah, ah. Wọn lè sọ yẹn, wọn ló jáde ńlé ni, àwọn máa ló jáde ńlé ni, wọn ò rí mọ́ ni. Ọ, ṣé ọ̀hún àyè ni wọn lè wá rúkọ lẹ́yìn.
Sister mi, Reason tí ìyá Mohbad gbọ́dọ̀ wá fi sọ̀rọ̀ nìyẹn, tó gbọ́dọ̀ lọ síbi tó yẹ kó lọ, kó lọ sọ ohun tó mọ̀. Gbọ́dọ̀ sọ o, ó gbọ́dọ̀ sọ gbogbo ètí King White ti cover, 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 bá wọn cover, ó ti tó. Ìyẹn ló ṣe ń bí wọn nínú náà, ṣe ń bú wọn ní the other side, because ọmọ yẹn pé tí woman yẹn bá sọ̀rọ̀, hey, tí woman yẹn bá sọ̀rọ̀, báwo la ṣe wà ṣọ́ọ̀gbé kò tiẹ̀ tí ì pa wọn tó yẹ kó pè kó sọ̀rọ̀ fún wọn pàápàá.
Tó yẹ kí àyẹ̀ṣẹ̀ máa sọ ilé fún màmá Mohbad tí kò bá ń ṣe pé màmá Mohbad Ẹ wo ṣògùn
Sister mi, òun náà kọ́ ọ ṣe bóun là ń sọ pé wọ́n mú kì í sùn. Èwo ló wá fẹ́ ká treat nsìn?
Ṣe bí kò là ń treat tẹ́lẹ̀ náà. Ìlú voice note là ń
Okay.
When I am hearing this when he's in Nigeria, I feel so terrible. Terrible because he confided in me when the fear. I can see it, but I cannot, I didn't know that it's.
It is up to this extent.
Yes, I didn't. And that is the truth. I didn't know that is something to this. And they bring somebody like this. How? How? Oh, no, this is not fair, to be quite honest. I don't even know how to say it. But how can you?
Me, where they try look for peace so that there can be peace on all sides. I'm heartbroken. Ah, ah.
It's sad, yo. It's sad because I feel so terrible. I feel so terrible because if I know that it's like this, listen, nobody no go wear clothes.
But what did he tell you then? You said he told you everything. So to what extent did you know? And what did you do with what you knew?
God bless you. I like that question.
With the little one that he told you, what did you do with it? Nobody protected him. You didn't protect him. You let him go with the little that he told you. You even told him that he's secure, he's safe in London.
God bless you.
That means that is a signal that he wasn't safe. And yes, you didn't know. Play it more, please.
Well, what I'm saying, I'm saying the truth. You will not believe what I. The following day, I came up and I did a video from this. I did not sleep throughout that night because throughout that night I did not sleep. They were just threatening me. They will send me message. I tell them, look, that's why I did what I did. I posted a photograph on my Instagram. I said, "Oga Bully." And Daddy Freeze, I don't know what you are going through with all these things you are doing, no, because the type of threat that they threaten me, I can't talk say what of you.
At the end of the day,
I don't want this to escalate beyond where it has gotten to. I don't know what we are going to do as elders because you are
We all want peace. That the truth, we all want peace. But can there be peace if there's no justice?
There has to be justice. There's no way. There's no way about it.
Yeah, I think I'm happy the police have taken the case. I think I'm so happy about it. I cannot be putting that is a simple way. Whether they are not the people that put whatever. This guy is traumatized. This guy is dead for the past 1.5 years. The way I saw him, he's not. He's just a fresh. He came back to London. I saw him. I talked to him. I said to him, "Come on, man, just relax."
You see, Paulo, you see, let people walk. You see people walking in the street, but they are dead.
Yeah, I think.
And do you know when somebody, do you know the trauma you are going, your life is being threatened? You'll be looking back aside. That is what was wrong with that boy when you were in the UK.
But the problem is, no matter for me, I feel so good. That's why I'm in New York now. So I wake up in the morning to have one or two meetings. Because I never know that this is like this. I no, to be quite honest, you know when
You were about to say you felt guilty.
God bless you.
You are about to say you felt guilty. You felt guilty that you did not do nothing about what you know. And now you are now saying you don't know that it's up to this. When you know you want to, it's unable to finish his sentences because it's calculating. If I drop it, oh, okay, they'll cut me there. You are about to say, "I felt guilty." And for you to be guilty means you know so much. He thought you can help him, and he poured his mouth out to you. And what did you do? You take advantage of that. Not to pay
You said you know that it is serious.
How could you not know it's serious when you are calling somebody, a dead man walking? You say his life is threatened.
God bless you.
So how could you not know it's going through? I mean, why, what, oh, what do I expect anyway? Honestly, it's so sad.
You said that he told you some things, he was scared. At the same time, you are still saying, "I don't know it was that serious." And you like that the UK trip was the first trip in his life.
Did he say that?
Uh-uh. He said that.
He said that, yes.
He said it. Let me play from the start. If you want to listen, yeah, let me play it.
My platform that this year for One Africa. Yeah.
The boy, yes, one of the video, the boy said that they were trying to convince the person that took him to London to drop him from that show.
The funny case about this guy is when I, you know me, when I make up my mind, because my platform that this year for One Africa UK is just to have the old school and the new school. So when I start looking at the old school and the new school, and I said, "Where is Mohbad? What's going on with Mohbad?" Because then it's nothing is. So I called him, he didn't pick. Finally, he picked back. So and we start talking. I said, "What's going on with you? Are you still with, what's really happening?" So he started telling me, Baba, you know all those stories now. I said, "Listen, we are going for London and we get me your passport, we get you your visa, and we are doing
I will get you your passport, I will get you your visa.
Yeah, visa.
UK tour, not only London. So we're gonna go to Birmingham, Manchester, and we sort out everything out, and it's just the panic, like Even when he came back, when he came to London and we are in one of the hotels, I can't remember now. And he started telling me that the threat coming for him.
Bless you.
Listen, I didn't
Stop it right there.
I'm not going to.
Is there any other word for threat?
Threat is threat.
Threat is threat. So you knew. For somebody to tell you that his life is in danger, he's been threatening his life, somebody is after him. You knew. You just choose to look other way. You and your wife.
Yes.
You take advantage of that same situation he told you about. Well, I can bet it that this guy never paid. They never paid this. They didn't pay Mohbad, and that is the reason why Wunmi can run to his wife. Both Wunmi and Iyabo, because Wunmi did not pay Mohbad. So both of them now, they now find themselves doing the same thing to him.
Please, and don't forget, Iyabo Ojo first live video, he claimed that he don't even know who Mohbad is.
It's a blood. I could not know. She already in relationship with Polo before they left for UK tour. So she knew. So and he also, Apollo was feeding Iyabo based to what Mohbad is telling him. And then Iyabo is feeding Wunmi, and Wunmi is feeding whoever she needs to feed. So they go around like that. Àbá kò yẹ kó lè tó ìfúnyàn láti crack it.
Iyabo Ojo knew Mohbad in Marlian's house even before Polo.
God bless you, ma.
Even before Polo. So Iyabo Ojo and Mohbad have done some skits. Do you remember there's a video where All of them are standing?
Yes.
Iyabo Ojo and Mohbad have done some skit, or I don't know what they call it.
So whatsoever, Yes, ma.
Maybe movie or something.
So whatsoever Mohbad tell Polo, Polo will relate it to Iyabo.
Iyabo, yeah.
And then Wunmi will get to know about it as well.
Yes. And the lawyer, and the PA.
If she claimed that she didn't know Mohbad, then how come she also posted a video that Mohbad told her that they were supposed to act a script or, I don't know, a skit or a movie or sing together or something like that?
God bless you.
So how could you say that to a stranger you don't know? She posted that.
God bless you.
She's lying.
Threat is threat. She they know.
Threat is threat.
They know. He just went to a wrong person thinking that he will sort him out or he will do something for him, not knowing that they will add to his problem.
Maybe they are the one that pursue what they call it, Wunmi, to let Mohbad left Marlians. Maybe they are the one. They are the one.
Gbogbo ọjọ́ àwọn ni àwọn ọmọ wọn náà lọ bẹ̀. So they know. They know
And Kò pẹ́ tí Mohbad tó dé láti London.
Ọmọ Mohbad.
Bẹ́ẹ̀.
Lọ́pàá náà.
Tó lọ pa 2 weeks, 2 weeks.
Ọ̀pá náà. Ọkọ ẹni kọ àyè máa glamour pé kó mú receipt lẹ́sẹ̀. Receipt tọ̀ yẹn tó tóbi tó ti sanwó fún Mohbad. Ó ní láti mú jáde.
Mommy Rema, to me, even that trip, there is more to it than just cut because Mr. Dayo said that Blessing told Baba that has a lot of money now, that he want to buy house, he want to buy car after the trip to London. So can they pay Mohbad 200 million for that show?
Why not?
200 million.
Yeah, they can now.
Not concert. Not No, not concert o.
London tour la pé now. Do you know that London store is not London tour is more?
Music, Tour was in London, and if you convert the rates, then it should be more than that.
God bless you.
It should be more than that because they would pay him in pounds sterling, not in naira.
Not in naira.
And Blessing's pay was not actually in naira anyway.
So can this man give Mohbad 200 million?
It was in pounds.
It did not.
It was in pounds, not naira.
Do you know that Portable goes to show every day in London, back to back, back to back?
Yeah. Do you know UK, Europe, Europe tour is the most expensive.
I'm not sure that they give him 200 million per show before. See, I said to my team, I don't think this man can even have a deal with Mohbad about 200 million. Maybe there's another deal. I think that there's another deal apart from you know now. And this man is a don.
No, that's Well, they could be, but trust me, the UK tour was would be more than that.
This man is a don. No, hold on, no, no, no.
Trust me, it would be more than that.
Hold on, no, Monroe,
He actually sang in like different places, not just one places.
Monroe, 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 hold on, Monroe. There is difference between an artist is going to his own personal tour. Your own personal tour is different from Africa's own Africa Fest that you will call various artists in Africa. That one is different from your own personal tour. So just three, just like two or three shows. It is not your own.
Somebody just said, "Who is Mohbad?" That they will pay him.
So me, I don't think.
Somebody just said, "Who is Mohbad that they will pay him 200 million?"
Yes,
How much is 200 million in
200 million?
Listen, how much do you think 200 million is?
pounds? No, how much is 200 million in pounds?
Ordinary 1,000, ordinary 1,000 pound is in Nigeria is almost
Hold on, no, hold on, hold on.
£1,000 of today is 2 million Nigerian money. So wake up. We're talking about
No,
Do you know how many people that actually attended that?
10,000 pounds.
If you convert that into naira, do you know how much it would be?
Monroe, Monroe, hold on, Monroe, Monroe, hold on, hold on. If you are okay, like okay, assuming Mohbad is going to the tour that is his own tour with his team, the way Asake used to shut down O2 Arena.
Arena, yeah.
No, Mohbad is just performing.
Okay, hold on. Let me give you one good example. Example, hold on.
So and they are going to go with different artists.
The music, hold on, please. Let me give you this example.
They will go with a lot of artists.
This show, yeah, this show in, I don't know if I'm yet to know this, you know Glastonbury. Do you know one ticket could actually cost as much as £5,000? Just one person.
Stop comparing.
Some went to as much.
Stop comparing that one.
So these are all the things they work out before they pay artists, and all artists were there.
Monroe, it is different thing. Monroe, hold on, Monroe.
Would you say because it's not just for one person, they pay them cheap?
Monroe, this is different situation.
No.
Calm down. This is different situation. This is different situation. You as an artist that you have name already, like Asake, you know that Asake shut down his own show.
And how much is ticket?
Out.
How much is ticket?
No, I don't know the ticket. But what I'm trying to say is that is a promoter. Eh? He will have to pay a lot of artists. He's bringing a lot of artists. So he can't pay 200 million. Ah, I know what I'm saying. He can't pay 200 million. Assuming it is Mohbad tour that, okay, Mohbad, I am going to tour Mohbad tour that his team, he can make 200 million,
We're not here. We're not here. We're not here to say Mohbad is a saint. Like you who wrote this, you are not. You also, you are not a saint. No one saint pass. No one better pass. No one is perfect. So we are not here to say we are talking about Saint Mohbad. No, but he has a right to live just like every other person. And if he has committed
Don't mind those ones. Please don't mind all those ones.
Okay, I will drop it.
No, please don't mind those ones. Yeah, God bless you. God bless you for that. So me, I just want us to just be open head and
When is the security? Are you on drugs? Are you on drugs? What is the security gonna do?
What you need to understand is
So you show me something that's when me I will just call.
Yeah, go on.
As a promoter, he will be the one to provide for the band, pay for their flights, get their hotel, their costumes, and all these things. They have people who a live band that they can rent for the day and pay them if their day wages is £500 or £1,000. They will rent those ones. Hotel, if you book hotel ahead of time, you get discounts. You get it cheaper. So they know how to, this is what they do. They know how to go around it. They know how to get the better offer. Not even if you go to an hotel, you want to rent a room, it is going to be expensive. If you are going there with five people, you want to rent five people, you want to be there for a whole one week. They will you will you can then talk about discounts which they will give to you because you are staying there and you are staying there. One of those rooms can be vacant for the next 3 days, no, with no cost or nobody in it. But now you are coming with 5 or 10 people in 10 rooms for 10 days. Of course, they will give you a discount. That is how it works. So paying Mohbad 200 million shouldn't be a big deal because it is not just UK. It is a tour around UK. So if he has 100 people in Birmingham, he might have 200 or 250 people in Manchester. He might have 1,000 people in London, like that. And everybody are paying. Some pay for what is it called? What do you call it? Yeah, but oh, I forgot this what you call it. But people no, people don't pay for the same price for the tour.
You mean VIP and VVIP as well?
Yeah, God bless you. God bless you. People pay for those.
Yeah, that's what I'm saying. They pay a lot of money.
So that is where they get their money. When you accumulate all this money together, it's something. So they might do it.
Glastonbury, they pay as much as 10,000 pounds, depending on where you want to be.
They might do 50 30. They might do 70 30.
£10,000, depending on where you want to be.
Yeah. So if they say 10,000 pounds now, to change £10,000 to naira as of today, or even then, it's still something.
So now, yeah, just one person. The point now is we don't care how much he was going to pay him. The point now is we need the receipt of what he was paid and when he was paid. We don't care, even if it was £1. But where's the receipt? Let him prove to us that he actually paid him because yeah,
Pay him, yeah. He showed us the receipt. That is what everybody was expecting from him to say the day that that question was thrown at him. Did you people are saying there's a speculation about you not paying? Oh, how could they even that? Oh, let me just look into my archive. I will pull out my receipt. Case closed. But the way you go around it, it's even the proof that you pay
You know, if he actually paid him, if he actually paid him, he wouldn't get to up to this point. He would have come out with the receipt and say, you know what, this is the proof that I paid Mohbad. This was when I paid him. This was the date I paid him, and this was what the balance that I need to pay him or whatever. But it seems like he didn't actually pay nothing because I mean, a lot of people have actually came out to ask that same question, like, when did you pay Mohbad?
He didn't.
Show us the receipt and all. If he was actually clean as clean as he claimed, I'm sure for his caliber, he would have come out and say, well, this is what I've done. This was when I paid, and this was what I paid him. So there was no such thing in the past 11 months. In fact, it went mute, like nothing happened, or, it's scary, but yeah, it is what it is. Whether or not it's million or £50 or £1, let him show to us that he actually paid him. That's the point now.
He did not pay him. I can tell you that categorically. It's even, if he pay him, he would have they would have slapped us now. They will slap us with that receipt because it is not today that they're hearing people saying it, over and over. Buki Jesse mentioned it a couple of times. It's enough for you to post it on your Instagram page where you have people that will view it within 1 second that is posted. They say, "Oh, we paid. Oh, this is the receipt. Oh," but it's called it not. They did not pay him. But God will judge them. They cannot go scot free. Let me ring that bell. But ẹ ti ń ṣe tipẹ́, eléyìí là ṣe mọ́. Ẹ ti pa, ẹ ti pa, ẹ ti ẹ jọ́dẹ tí ń ṣe tipẹ́, ẹ ti ń ṣe Ọlọ́run eléyìí tẹ́ ṣe yìí, ẹ bọ́ Ọlọ́run lé, ó jókòó sẹ́yìn kò lè yín, òun dẹ̀ lọ́lọ́run ẹ̀san. All of you, gbogbo ẹni tó gbọ́ tí ó ṣe kankan, gbogbo ẹni tó lọ́wọ́ sínú ikú Mohbad, ẹ ní lọ lásán. Bíjọba yóò mú yín, ọba ọ̀run á mú yín, á mú yín dórí àwọn ọmọ yín.
Mú yín lórí àwọn báwo lèèyàn ṣe máa wà nínú ilé ẹ̀ tó máa kú láì fọ ọrùn rọ́, kò fapá kọ́, kò sùn, kò tó kó má jì, kò jẹ poison, whatever tó bá inú ilé ẹ̀ ló wà, kò l'accident now, and yet people cannot say tó wà nínú ilé pẹ̀lú ẹ̀, wọn ò lè sọ. Ó dẹ̀ ń dùn létí èyí tẹ́ ń support Wùnmí. Gbogbo ilẹ̀ máa fàkọ́ bí yín di gbogbo ilẹ̀, gbogbo ẹ̀dẹ̀. Ó dẹ̀ ń dùn létí yín, ó kò pọ̀ létí yín pé inú ilé ẹ̀ ló kú sí, kí more than 15 people má lè sọ pé nǹkan tó pa lélẹ́yìí. Irú abẹ́ ọ̀run wo lẹ wà? Abẹ́ ọ̀run tó ti dí, tó ti close lẹ gbogbo yín gbé. Ẹ níbẹ̀rù Ọlọ́run, ẹ níbẹ̀rù ènìyàn. Báwo ló ṣe dùn létí yín? Ó lọ sí show, gbogbo wa la rí fídíò show. Ó wá padà wálé, ó wá kú. Kò sí èèyàn kankan tó máa sọ pé bó ṣe rí leléyìí. Ẹ dẹ̀ ń support yẹn, ọ̀run ò ní support yín. Mi ìmọ̀ iye tẹ fẹ́ ná, mi ìmọ̀ iye tó fún yín lówó o, iye kíye tó bá fún yín lórí ọ̀rọ̀ Mohbad, iye kíye tí gbogbo yín ti gbà lórí ọ̀rọ̀ Mohbad wípé ẹ̀ ń support òkùnkùn lórí ìmọ́lẹ̀. Àìsàn tó gbòògùn, àìsàn tí owó ò lè wò, ẹ máa fowó yẹn wò. Bọ́lọ́run ti ń bẹ tẹ̀mí ẹ̀ ń bẹ. Àìsàn tí owó ò lè wò, Ọlọ́run máa jẹ́ kí ẹ fowó yẹn, àwọn owó yẹn wò. Àwọn owó yẹn lẹ máa fi kábàámọ̀ ayé yín. Gbogbo owó tẹ ti gbà kọ́ ẹ̀ ní yó ẹ̀ dẹ̀ ní tẹ́gbẹ́. Bólúwa tí ń bẹ tẹ̀mí ẹ̀ ń bẹ, torí ìkà nìyí, ìkà nìyí. Ẹ jẹ́ kájọ gbé Nàìjíríà, kájọ tún ṣe. Let's call a spade a spade. What is wrong is wrong. There's no other way. Gbogbo ilẹ̀ ń gbé ìlú òyìnbó, ẹ mọ̀ pé kò lè rí bẹ́ẹ̀ nílùú òyìnbó. Wọn náà ṣe máa pèèyàn tó máa ní o, you are there but you can't say. Tẹ́tẹ́ tí ikú mẹ́rin máa pèèyàn kan lẹ́ẹ̀kan náà, èèyàn kan ṣé ó ti kọ́kọ́ kú nígbà tí Prime Boy pa, ó tún jí. Bàbá tún ní kó wá gbé, ìyẹn náà tún pa, ó tún jí. Nọ́ọ̀sì ló tún fún lábẹ́rẹ́, nọ́ọ̀sì náà tún fún lábẹ́rẹ́, ó tún jí. Báwo ni ikú mẹ́rin ṣe fẹ́ pèèyàn kan? Ẹ lè bọ́ ń bẹ́ o. Gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí, ẹ̀ ṣe lẹ́yìn Ọlọ́run, àyàfi tó bá jẹ́ pé lẹ́yìn Ọlọ́run lẹ ti ń ṣe bí nìkan. Tẹ́ ẹ bá ṣe lẹ́yìn Ọlọ́run, tẹ́ ẹ ń gbójú sókè, tẹ́ ẹ ń wo sọ́mọ̀ báyìí, gbogbo yín lẹ máa gba ìdájọ́ yín. Karma is a bitch. Ó máa wá yín rí, ẹ máa sunkún ẹ̀ ní rómi. Wọ́n bẹ̀ yín, ẹ̀ nílè dúró, ẹ̀ nílè dúró, ẹ̀ nílè dúró láti máa sunkún, torí ìka ìdá ènìyàn. Ẹ̀yin gangan lẹ̀ ń gbénú èèyàn tó fi ń pèèyàn ní àìdá. Tábà tí ní ká wá èṣù, ẹ̀yin gangan lè ṣù, ẹ̀yin gangan lè ṣù. Gbogbo ẹni tó bá bọ́ lára ẹ̀ rí kò ní gbàdúrà nǹkan tí bàbá Mohbad rí nígbà tó yẹ kó fẹ̀yìntì, kó jẹ́ wọn mọ́. Èèyàn ṣẹ́gun sí láti àárọ̀ ọjọ́ lọ́jọ́ tó kọ òun nìkan. Ọmọ yẹn lọ sí school, ọmọ yẹn sick ní, ọmọ yẹn ṣe eyín dùn ní o, ó fẹsẹ̀ rọ ní o. Ó wá dìgbà tó yẹ kó jẹ́ wọn mọ́, ẹ wá kan lẹ́yìn ọ̀kan, àwọn kan tó wá jókòó sẹ́yìn Wùnmí. Ọlọ́run ò ní sí lẹ́yìn yín. The music. Let me have my rest for today. Thank you for having me on your platform.
Thank you so much, ma'am. God bless you, ma'am. God bless you, ma'am.
I think this is just my opinion. This is my opinion, yeah. Script saying, oh, he was scared, he was worried, he was panicking. Well, Mohbad is not here to defend himself. Obviously, he would say anything, anything just to support Iyabo Ojo. And a lot of people would be asking this question because if you listen to when Iyabo Ojo came out recently, she said, "I'm supporting Wunmi based on the fact that her mother-in-law was supporting her." Like, does that even make sense to anyone that has sense in their head? You didn't think that, oh, I'm supporting her based on the fact that she was a widow, people are bullying her. The senseless thing she could come up with is, I'm supporting her based on the fact that her mother-in-law was supporting her, which we all knew what was going on anyway. But the point now is, with all the script that Iyabo Ojo wrote in regards to this Mohbad spy, our partner came to buttress that point by saying, oh, he was scared, he was really scared, he told me this, he told me that. Of course, you would say that because Mohbad is not here to tell us, no, that was not what I told you, this and that. And it's just as if he saw that as an opportunity to come out to say, "Oh, yeah, I can testify to the fact that he was actually scared in London." But when the question about whether or not he made the payment came out, whether or not he made payment to Mohbad, you would notice that his countenance changed and it was not so straightforward anymore. He kept deflecting every question asked after that. So my point is, for someone that is, they like receipt. For someone like he would have come out for the past 11 months and say, "You know what, I understand a lot of people asking me whether or not I paid Mohbad." He would have showed the receipt and say, "Yeah, this is the payment I made at home." None of that happened for 11 months. This man went mute. He went mute. He didn't say a word. And Iyabo Ojo is running back and forth, here and there. What is our gain from this? That's the question we should be asking. What is our gain? Why is she going here? And secondly, Wumi is somewhere. Wumi, why has Wumi moved to her? And another evidence was what was the VDM show today. Why did she have to create his accounts? Because let's ask ourselves this question again. You remember when Wumi was posting everything she was posting the other day? I was saying to someone like, "Hold on, Wumi that I heard Wumi speak a few times. She can't compose this, send grammar. This is a bit too much grammar for Wumi to compose." Well, I'm sorry to say that, but that since then I've been noticing like, no, this is not her. I don't know. I think I told what's her name, Nehi, like this grammar, this is not Wumi. She's not the one. So for Iyabo Ojo to go as far as doing posting for on her behalf, writing all this on Wumi's behalf, there is more to it than just supporting Wumi. There is financial gain, there is selfish interest, and there is a lot of things surrounding the fact that Iyabo is all over the place. And bear in mind, if Wumi can do this, she betrayed her own sister and ran to Iyabo Ojo, and then the same Iyabo Ojo is the same, when Karimo came out, Wumi ran again. She ran back to her and said, trying to pepper Karima. All these things, all I mean, there's a lot going on behind the scene that we can see, and I can guarantee you that Iyabo Ojo knows a lot. But Wumi should just keep note that she thinks that her secret is safe with Iyabo Ojo, but it's only a matter of time before she turn her back on her. It's better she continue to sing her song, but on the 11th, she should keep like her horse really high, because even I mean, look, all her team right now, they are now turning on VDM and Yomi. Yomi, both these are their target. Those two people, Yomi and VDM. Like seriously, if you're standing on the truth, why are you running helter skelter? Why are you scared? Why are you worried? Why do you have to go out there and start cursing people? Because you knew. Most of the people supporting Wunmi knew the truth long before now. They knew everything that they might not know how it happened, but they have the sense of what happened. They have the idea of what happened. Take, for example, the audio Karima played the other day in regards to my husband is owing Mohbad, and if this is what I can do to write off my debt, why not? Why not? There is more to it than we can imagine. The money involved in this is not like chicken change or, there is more to it. She knew a lot. Her husband knew a lot. It was used, and she used it really, really well. And we don't know what is going on now until on the 11th. So I just pray that everything goes well on that day, because Nigerian court, Corona inquest, well, we all need to pray for that day. And as I said, we still need to pray for Mohbad's mom, because I think she now has the sense of Her being played by this set of people. So I believe she knew now that they are playing her. They've been playing her for a very long time. So what we need to do now is just to keep praying for her and Mohbad's dad. I'm not saying they should reunite. According to what Herman said, they should. There might be a point. There should be a point of contact between them, at least for the sake of their son. So, yeah, if the whole family unites together, we can get justice, and justice for Mohbad, and justice we shall get.
Don't know why. I don't know why Polo is suffocating when they are asking him about the money. I don't know why. I don't know why. I don't know. This their case is so complicating. And I think something is going on between them recently, to be honest. Yeah, something is going on. The chemistry is dropping.
Eh?
Yes, the chemistry is dropping. Trust me. The chemistry is dropping. But when you look at this, the video Iyabo Ojo posted for her daughter's boyfriend arrival or entertainment, whatever, towards the end, that's where they showed Wunmi. Can you see Wunmi's countenance towards them? Can you say something about that?
Olúwa Ayọ̀nìmí, why are you pained? Look at your comments.
Okay, Oluwalonimi. No, you two just read that comment. Who has that kind of dust between us and you? Who? Check yourself. The music ó yẹ kó kọ́kọ́ fi rẹ́rìn náà.
No, ìgbọ́ mo yọ̀, mi yọ̀.
No, yẹ kó rẹ́rìn ni pé oh my God, the comment yẹn.
Ó yà
Ta ló ní sọ́dọ̀ brain? Gosh. So when you see Wumi's countenance there, when Priscilla was hugging Wumi, I'm reading meaning to that look.
I agree with you. I agree with you.
Yes, I'm reading meaning. Yes, I'm reading meaning to that look. That look is kind of So ẹ̀yin lè pa ọkọ tèmi, so ẹ̀yin wá ọkọ fọmọ tí yín àbí? Or you can advise me to kill my own husband and you want your daughter to have a, you understand?
And Exactly.
Ah, gosh. Oh my, serious o. Even if you didn't get justice.
Hand, sorry, Katie. On the other hand, the Priscilla was also like,
Ah, yeah, I know. Yeah, you get it.
Ah,
Yeah. Tomorrow, you're right. Look at the
Nothing.
Oh my God.
You know, I say, if you look at that picture, it says a lot.
Yeah, because look at everyone in that house, the way they were rejoicing, the way they were carrying Liam, everywhere is bubbling. But just look at Wunmi countenance like, ah, ẹ lè jẹ́ kí n pọ́kọ tèmi, ẹ̀yin dẹ̀ fẹ́ sinmi, kò possible.
What do you say?
You understand?
Party, party. Why would you?
Moro,
Go and look at the picture. Go and look at the picture.
Moro, is Is this way? Ah, jẹ́ kí n dé Tanzania ọ̀rẹ́ máa.
Enough is enough. Okay? You respect me. Respect is in hypocrite. When you don't have respect in hypocrite, don't call me. You respect me, I respect you. That is
Àwọn transformer méjì wá ń ṣọ́ra wọn.
These two are saying something in their mind. Both of them are talking with their mind.
Àwọn transformer méjì wá pàdé ara wọn.
Imagine. Iná yẹn máa loud gan.
Wọ́n ṣe àwọn sáàbù ni.
Ṣàjà hug wèrè.
Wọ́n fẹ́ ṣe àwọn
Ṣàjà hug wèrè.
Ṣáàjẹ́ kí hug wèrè.
I swear that's why.
Mọ̀rọ̀ òfin ṣe gbé Yorùbá. Mọ̀rọ̀, you don't hear Yorùbá, but you break it.
Mọ̀rọ̀ gbọ́ Yorùbá o, forget it.
I swear I had to watch that almost 100 times. Like,
Yeah, Moro, when you look at the way she's hugging her, she's pushing out her bum bum like, then if you talk, you understand?
Wèrè transformer kìíní, transformer kìí sí àwọn ayé pé olóṣì mọ́ àgbọ̀pọ̀ mi o. Wọ́n tún wá lọ fi ìlíàmù
Eh, imagine.
Wọ́n ó tún wá fi ìlíàmù ṣe teddy bear.
Eh, Teddy bear, ah, the
Ìlíàmù lọ fi teddy bear nǹkan tó mìíràn yẹn.
Ah, God, Lord, where is that eye?
Ìyá mi lọ fi ṣe teddy bear.
Just says a lot. Yeah, I agree with you.
See, Peji, I still do my thing. This boy, eh, I am feeling sorry for this boy. I am feeling so sorry for this Tanzania boy because I don't You don't jam agbako.
Music.
The boy don't jam agbako.
Ṣé o rò pé bọ̀bọ́ yẹn gan fẹsẹ̀ méjì dúró ni? Three quarter leg ni bọ̀bọ́ yẹn lò.
Because ah,
The guy is using three quarter leg to stand. He's not standing with the full legs. Forget it. Ah, you think he doesn't know what he's doing?
Ah, bọ̀bọ́ yóò mọ̀ tó ń dù. Ah,
The guy wants to come and cash cruise in Nigeria. He wants to come and cash money in Nigeria. Ni.
Bọ̀bọ́ yẹn
He's just the guy just came to build his Nigerian fan. That's it.
Ah,
He is using them more than they are using him. Trust me.
Okay, hold on.